Nínú ìwé kọ́bọ̀ láàárọ̀ tòní, Jagun Mólú Jagunski.
Láìdé Làrẹ́dò.
Jẹ́ kí èmi náà kí n máa mú àkórí ìròyìn eléyìí.
Àlédè èbó ká gbọ́.
Bóde láàárọ̀ tòní tí o mọ̀ pé bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Nígbà tí mo gbé tẹ̀ kan tí mo bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀, you are doing somehow, you are telling me. Ah.
Ah, láhìlá.
Àwọn àjọ eléyìí tí ó jẹ́ ti ìlanilọ́yẹ̀ tó máa ń lanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ọ̀gá àgbà wọn, ìyẹn DG, ní wọ́n ti bu ẹnu àtẹ́lu bí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bí ẹ ti ṣe máa ń fi ṣe àfojúdi sí epo, tó yẹ pé bẹ́ẹ̀ bá ti rí epo báyìí, ẹ wà á lọ máa gbọ́n epo bí ìgbà tí ẹ fẹ́ máa ṣe bẹ̀ láì ṣe ẹyin epo ẹ ṣe bẹ̀. Wọ́n ní ṣé ó jẹ́ nǹkan tẹ́ fẹ́ jẹ ní àbójà nǹkan tí ẹ fẹ́ fi para tẹ́ wàá máa gbọ́ wípé táǹkà epo ó dẹ̀gbẹ́ yẹ́kẹ́, ẹ wá lọ rè gbọ́n lọ́kàn kejì. Wọ́n ní ẹ wò ó, ṣé rí ẹ bá wa sọ ọ́ di òfin, èyí lè gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá wa sọ ọ́ di òfin pé ẹ ń bá ti wúrú wà bá ìwọ ọ̀daràn ìléwu kẹ́ ẹ lọ́ọ́ rè máa gbọ́n epo káàkiri. Ẹ gbọ́, torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ìdí rèé tí ó fi jẹ́ pé wọ́n sì máa bímọ lọ ni.
Ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí.
Olúwa ló sọ pé ká máa Hey.
The Bible said.
Oh yeah, what the Bible said.
Ṣé said ni o say?
Ah, èmi ló ń bí ni, mi ò gbé ìbò ìbò ló dé látẹ̀kọ̀.
Ó ní ẹ máa bí sí. Born pikin. Pikin. Oh God.
The Bible said born pikin. Ṣé Bible máa ń sọ broken?
Ṣé ok, ṣé broken ni mo sọ?
Rárá, èbó ni.
Ọ, èmi ni mo sọ mọ tí èmi bá ti
The Bible said. Kí ni Bible sọ?
Ẹ máa bí sí, kẹ máa rẹ̀ sí.
Ẹ That's what the Bible said. Yọ yọ o.
Yes.
Wọ́n ní bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ pé ìdí rèé tí wọ́n sì fi máa bímọ lọ. Ah, ọmọ pọ̀ lára mi. Ẹ mọ nǹkan kan. Yọ̀yọ̀ níwọ̀n bá àgbà tó bá bí 12, á kó wọn lọ sórí fíìdì, àwọn èèyàn máa gbá bọ́ọ̀lù.
Wọ́n lè mọ gbá bọ́ọ̀lù.
Á tún bí mẹ́fà kan sí, àwọn èèyàn máa lọ sí èyí tí ó lọ ṣiṣẹ́ lọ́fíìsì, èyí tí ó lọ ṣiṣẹ́ ní kọ́mpìnì, èyí tí ó lọ máa ṣe, èyí tí ó kọrin wà ń bẹ̀, èyí tí ó kọrin wà ń bẹ̀, èyí tí ó jò wà ń bẹ̀. Mò ń sọ kárí àwọn ọmọ wa lẹ́nu tó ń gbọ́ mi.
Ok.
Tó rí 12 àkọ́kọ́.
Èyí tó máa kọrin, èyí tó máa jó, èyí tó máa lùlù, èyí ojú kan náà nà sí wa ó mú yẹsùn má jọ máa fọwọ́ ṣiṣẹ́ pọ̀ ní agbájọ.
èyí tí ó kéwì náà wà ń bẹ̀. Àti ní indọ́sírì nù.
Tó ṣe tiri tó fi dáa kéèyàn máa bímọ púpọ̀ ni.
Ẹ jẹ́ abc kárẹ̀sì. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, inú ìwé ìròyìn Daily Post ní ìròyìn náà wà láàárọ̀ tòní.
Pé o fẹ́ máa bímọ sí i.
Àjọmọ̀ bí ni.
Mélòó la fẹ́ bí?
Ṣé nísìn?
Òkè kò níye. Àkàmọ́ bí lọ ni ohun tó wà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwa tá à ń gbé nínú rẹ̀.
A ti sọ 18 nísìn, ara rẹ ni ó sì ti jáde.
Ṣé nínú mi náà?
Ah, ọmọ pọ̀ lára rẹ.
Ah, ọmọ pọ̀ lára mi, Olúwa ní sọlá, Olúwa ní sọlá, ọmọ pọ̀ lára mi. Ọ̀rọ̀ pọ̀ Ọ̀rọ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀, ó pọ̀ nínú ìwé kọ́bọ̀ láàárọ̀ tòní, Jagunmólú Jagunski.
nínú ìwé kọ́bọ̀ o. Láìdé Làrẹ́dò.
Wọ́n ní ẹ tẹ́tí gbọ́ o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, sórí ìròyìn yìí gbogbo wa pátápátá ìlú wà fún. Ó tún wá jẹ́ nǹkan tí ó ń ṣe mí gangan, so therefore màá lọ sí ibẹ̀ gangan tí mo ṣe wà yìí. Àwọn àjọ eléyìí tí ń rí sí ìkànsílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, NTC, Nigerian Communications Commission, ìní wọ́n ti kéde rẹ̀ báyìí o lásìkò ìpè ṣé rí gbogbo àwọn fóònù wa eléyìí tí à ń lò, wọ́n tún bá wa mójútó dáadáa tó jẹ́ wípé yóò tún gbòòrò sí i ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ gbọ́ bó ti ṣe lọ torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ṣé ẹ rí ìranù àbàṣà òun lẹ fẹ́ ṣeun.
Tani?
Irú rẹ̀ dáadáa wo nu? Bó ni a ṣe mọ̀ pèèyàn láwọn adìẹ amára ogun tí wọ́n mọ̀ lọ́mọ ṣe ìkọlù sí àwọn agbègbè kọ̀ọ̀kan, tán ṣe kọlù tán, tẹ́ mú wọn tán, tẹ́ wàá di ọ̀sán kan òru kan, tẹ́ wàá ní ẹ fẹ́ tú wọn lẹ̀. Ah, irú kí ni ká pè yín náà?
Which kind tutu be that?
Which kind nonsense be that? Arrant nonsense.
Arrant nonsense.
Ìbò rẹ nù.
O gbàgbé ìbò.
Ìwọ ló sọ.
Wọ́n sì ṣèbò sí ọ lẹ́nu báyìí, kò sì kúrò lẹ́nu rẹ mọ́.
Ìwọ ẹ̀mí nílà.
Oníkìní.
Mo ní memory mi.
Òkè tọ́dọ̀ tèmi wá ń kọ́.
Ó gbà nùgò rẹ.
Sóní virus.
Ọba yọ góńgó ní sí. Ó ti bá gò lọ́nu.
Ibẹ̀ ni sense mi wà bí.
Daoud, èèyàn tèmi kò ní bàjẹ́.
Ó yá, ó yá, níṣó.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Katsina ṣe ń gbà á lérò láti tú àwọn adìhámọ́ra ogun 70 sílẹ̀, 70 bandits ni wọ́n ní wọ́n fẹ́ ní kán máa lọ ilé wọn ní ayọ̀ àti àlàáfíà. Kí ló dé?
Tí wọ́n fẹ́ẹ́ fi tú àwọn bandits lẹ̀, ẹ̀ṣẹ̀ wọn wá ń kọ́, ẹ̀ṣẹ̀ tán sẹ̀ lẹ̀ ń kọ́, ta ni ó ràn? Àwọn tó ti ṣekú pa ń kọ́, ta ni ó gbé? Kí ni ìdájọ́ wọn? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Àwọn ẹgbẹ́ wo ló ń sọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ tí àbáwọ̀ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀, ìta gbangba bẹ̀ ló wà. Ọ̀rọ̀ pọ̀ nínú
Nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ pọ̀.
Nínú ìwé kọ́bọ̀.
Inú ìwé ìròyìn Punch, ibẹ̀ náà ni ọmọlúàbí wẹ̀mí ò tí yẹ kó bẹ́ẹ̀ ti rí pé ọmọlúàbí ni mí. Yes. Bàbá Ọbásanjọ́ ó sọ̀rọ̀ ọmọ lẹ́ẹ̀kan.
Ẹ wọ́n náà fẹ́ bímọ sí i.
Wọ́n náà fẹ́ bímọ sí i ní ọ̀rọ̀.
Ó mọ̀ pé oríṣiríṣi ọmọ ló wà láìdé. Ọmọ àtara bí àtẹnubí. Àwọn ọmọ àtẹnubí wà.
Ìwé ìwà náà fẹ́ bí mbẹ̀.
Wọ́n sọ nù ròyìn tá a bá débẹ̀ bóyá àtẹnubí ni àbátara bí.
Owó tí wọ́n ò tí máa di kókó kékeré.
Èmi mọ̀ ti bímọ tó pọ̀ tòótọ́, àwọn ọmọ àtẹnubí tí mo pọ̀ lẹ̀ báyìí.
Aláìní kan ṣe. Wọ́n jọ́ ní mọ̀ wípé bàbá Ọbásanjọ́ rèé o, ìní ọ̀lọ́ rèé ṣe ìpàdé pọ̀ pẹ̀lú bàbá Ibrahim Babangida yóò ní ilé wọn ti bẹ̀ ní Minna. Kí ni tí ìpàdé ọ̀hún jọ dálé lórí? Ẹ gbọ́, torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Nínú ìwé kọ́bọ̀.
Àwa ti rí bùbá wọn o.
Bùbá wọn wò.
Àwọn Boko Haram.
Níbo ló wà?
Èmi ò mọ àwọn tó rí iná sọ, ó sì wà nú ìròyìn, ẹ sì gbọ́ láàárọ̀ tòní. Wọ́n ní kódà ibẹ̀ wọ́n tún máa ń kó àwọn ohun ìjà ogun sí àti epo. Wọ́n lè po.
Kí náà fi epo ṣe?
Ah, èmi ò tí ì mọ̀ tán fi ṣe o. Inú ìwé ìròyìn The Punch náà ṣàkọ́sí, àákà jáde básìkò bá tó. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Àkórí ìròyìn èyí inú ìwé ìròyìn Daily Post ní tìmù, níbi tí ẹni àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n ní ọmọ tuntun Malami, wọ́n mọ̀ tuntun gbé o. Kí ni tó ṣe fún wọn nígbà àwọn EFCC gbé ń jò ní? Ó sì á di pé àwọn DSS náà tún ajá gbà bí wọ́n ṣe ń bọ́ọ̀nù kan ìní ń kó sí inú mi. Bó ló ṣe jẹ́, ẹ gbọ́, torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Nínú ìwé kọ́bọ̀.
Wọ́n ní ìròyìn kan rèé bí àkòrí, àkòrí rèé bí ìròyìn. Láìdé òní, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ojú òpó kan tí wọ́n sílẹ̀ fún ọmọ Nàìjíríà láwọn àgbà kan wípé kí wọ́n máa wá máa ṣiṣẹ́ nílẹ̀ òkèrè. Láìdé, ọmọ bí wọ́n káwọn ọmọ Nàìjíríà lọ ni.
Láì kó máa lanu mọ́ orúkọ mi, Láìdé, Láìdé. My name is Ọláìdé. Níbo ni ọbẹ̀ lọ? Ọláìdé.
Ọbẹ̀ wà lọ́yọ̀ọ́. Láìdé bẹ́ẹ̀ ń bànà so Láìdé lèmi ń lò lọ́wọ́, tó bá yá ń lọ mú ọbẹ̀ létà. Ọláìdé, ok, ọ padà wá. Láìdé Làrẹ́dò, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kóhun tí wọ́n ní ká lọ́ mọ́ fún orúkọ ọ̀lẹ̀ ṣe é rí iṣẹ́ tí wọ́n ní wọ́n ń wá fún wọn ní ilẹ̀ òkèrè, iṣẹ́ ẹ̀rọ ni o. Wọ́n ní na scam, na scam. So ọmọ tí ń jẹ́ na scam, tó bá sọ fún ọ pé na scam, irọ́ ni, irọ́ paraku, òfegè.
Mi ì fi gbogbo ara gbọ́ Yorùbá mọ́.
O tún gbọ́ Yorùbá no scam yìí ṣe Yorùbá.
Òun náà ni ó ní ṣé mo mọ nǹkan tí kánípò ní scam sí mọ̀ pé scam, scam ní scam jẹ́. Òun wá mi pé ṣé mo mọ̀ tó mọ̀ bóyá ní Yorùbá yìí.
Ẹ ọ kò yé ọmọ.
I don't
Ó ti fọ́jú pọ̀ ọ̀dà.
Ẹsẹ̀ rẹ̀ ti lọ́pọ̀.
Wọ́n ní sẹ́ rí na scam tí wọ́n sọ ohun, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n lọ ń fara sí tán lọ ń fowó kọ́lẹ̀ sójú òpó ọ̀hún, ọmọ bí wọ́n ń kó wọn lọ ni.
Níbo?
Àárín ìjà Ukraine sí Russia, wọ́n lọ ń fi wọ́n jagun ni o.
Ìwọ lọ́mọ wàhálà wa o.
Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ọlọ́mọ ṣàánú o.
Ìwọ lọ́mọ wàhálà wa o.
Kọ́dà ọlágbára.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Gómìnà ti ìpínlẹ̀ Kano, Yusuf, ní ọmọlọ́rẹ́ tí lè yọjú sí ààrẹ Tinubu báyìí o, látàrí bí wọ́n ti ṣe ń gbé ìgbésẹ̀ pé àwọn náà rà pọ̀ fẹ́ takọ́sọ́ bọ́ sí ẹgbẹ́ òṣèlú APC ní àsìkò yìí. Ẹ máa gbọ́ bí ó ti ṣe lọ. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ ṣe ẹ̀yin tí wàá tẹ́ṣe wà lójú òpó bara ẹni dọ́rẹ̀ Facebook.
Ẹ ṣeun. Ṣeun o.
Àdúpẹ́, ojú òní tìyín láṣẹ Èdùmàrè.
Ojú òní tí yín kò ní bàjẹ́, kò sì ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹjá tami sí, tá a bá padà wọlé, a máa tẹ̀sọ́wọ́ wájú. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ẹ ṣeun.
Ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ibi tí a ti tàmì sí kó má lè lálejò kó sì mọ́rọ̀ jù. Àdàmógo 105.1 FM Ìbàdàn ńlẹ̀ láǹfààní láti máa tẹ́tí sí. Orúkọ yín àti ibi tẹ́ ti ń wò wá, ẹ máa fi sí ojú òpó yìí. Orúkọ yín àti ibi tẹ́ ti ń wò wá, ẹ máa fi sí ojú òpó. Ajíbọ́lá Wọlé, wọn ní ẹ kú ojúmọ́ aláyọ̀, ẹ ṣeun. Alábàńlá Kazeem náà ń kí wa káàárọ̀. Fátòkùn Bukola náà ń kí wa, wọn ní láti omi tó wojú. Alhaji Baálẹ̀ Àpèsìn láti Akala Estate, àáfàá abániṣe, àwọn náà darapọ̀ mọ́ wa o. Mọ̀rúùfù, wọn ń kí wa káàárọ̀ pé àwọn gbádùn yín o. Odùbẹ́nà Olùṣègùn, bàbá náà darapọ̀ mọ́ wa láàárọ̀ ti tòní. Ìdòwú Mọ̀nsúrù, wọ́n ń kí wa kú ojúmọ́, ẹ ṣeun púpọ̀ tẹ̀ wá ń bẹ̀ wá. Bíọ́dún Àlàbí Oyètúndé, àwọn náà ń kí wa pé ẹ̀kọ́ àárọ̀. Lára àwọn èèyàn tí wọ́n tún ti ń darapọ̀ mọ́ wa ní apá àyà yín, ẹ ṣeun tẹ̀ wá ń bẹ̀. Orúkọ yín àti ibi tí ẹ ti ń wò wá, ẹ máa fi síbẹ̀. P Square kò ní bàjẹ́ ṣètò lórin. Duke Promise, àwọn náà wà ń bẹ̀. Maindon Dahood nu, o ṣeun ṣe ọ̀rẹ́ mi, ẹ kú ojúmọ́. Bákan náà, The Square Branding kò ní bàjẹ́, ẹ ṣeun ṣeun. Ó yá, ẹ jẹ́ kí a máa tẹ̀ sí ọwọ́ iwájú.
Jẹ́ kémi ó gbé ní apá bí.
Gbé gbé gbé, mọ́jì owó ọlọ́run.
Sórí èyí tí mo ní kọ́ ọkọ́ gbé yẹ kẹ́ mo kàn fún ẹni as a woman, so mo á kọ́ fẹ́ wọlé sí wo má fi èbò fún olórí, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àbí kí lẹ tí ì rí?
Ọ̀gá àgbà fún àwọn àjọ eléyìí tí ń lani lọ́yẹ̀ yóò ti Noah Láre Isa Onílù, ṣe onílù ni àbí onílù?
Onílù.
Onílù ìní wọ́n ti bu ẹnu àtẹ́lù bí ọkọ̀ táǹkà epo eléyìí tí ó dẹ̀gbẹ́ yẹ̀kẹ́ ní Àpápá nípínlẹ̀ Èkó, bí àwọn èèyàn ṣe lọ bẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ epo. Wọ́n ní ẹ wò ó, ìwà yìí, ìwà wọn ní ṣé ẹ rí gbogbo àwọn tẹ́ bá ti ní ti ń gba epo, ẹ jẹ́ sọ ìwà yìí di ìwà àti ọ̀daràn, ẹ bá wa sọ di òfin pé àwọn tẹ́ bá ti ní ti lọ rèé gbọ́n epo, ìwà ọ̀daràn òní ẹ̀wù. Isa Onílò ní yọjú ọ̀rọ̀ yìí bòde ní ọjọ́ ajé Monday ní olú ìlú Àbújá, níbi tí wọ́n ti ń bu ẹnu àtẹ́lu irú ìwà bẹ́ẹ̀ tán ni níbi tí ayé wa lajú dé yìí, ẹ̀yin wá ń fi ẹ̀mí ara yín ẹ fi ń wéwu, ẹ̀yin ń lọ síbi tí ẹ̀ táǹkà epo tó ti dẹ̀gbẹ́ yẹ́kẹ́, tẹ́ ẹ wá ń lọ bẹ̀, tẹ́ ẹ lọ rè ń gbọ́n epo. Wọ́n bu ẹnu àtẹ́lu irú ìgbésẹ̀ báyìí. Wọ́n ní láti ìgbà pípẹ́ wá iná àná ti ń kéde pé ẹ dákun ẹ̀yin èèyàn, ẹ máa lóye. Àwọn tí ń polongo pé ewu ń bẹ bí kí táǹkà epo kó dẹ̀gbẹ́ yẹ́kẹ́, kẹ́ ẹ wá lọ rèé máa gbọ́n epo níbẹ̀, ọmọ léwu gidi gan kọjá nǹkan tí ẹ mọ̀ lérò ni o. Wọ́n ní síbẹ̀ náà bí àwọn ti ṣe ń la àwọn èèyàn lọ́yẹ̀ tó, wọ́n ní àwọn èèyàn mọ̀ kọ́ tí ikú wọn gbọ́n kankan. Isa Onílù iná ló wá yọjú ọ̀rọ̀ ọ̀hún bòde wípé lọ́gọ̀rọ̀ ọ̀gbà bí táǹkà epo bọ́bá dẹ̀gbẹ́yẹ̀kẹ́ tí ìjàmbá táǹkà epo tí ó ṣẹlẹ̀ táwọn èèyàn tá lọ rèé máa lọbẹ̀ lọ́ọ́ máa gbá epo, wọ́n ní ọ̀gọ̀rọ̀ ẹ̀mí èèyàn ìní máa ń bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Wọ́n ní ẹ dákun, Ilé Ìgbìmọ̀ Aṣòfin abẹ̀yìn ni o, ṣé ẹ rí gbogbo àwọn tí táǹkà epo bó bá ti dẹ̀gbẹ́ yẹ̀kẹ́ báyìí tí ó lọ rè ń gbọ́n epo níbẹ̀, ẹ bá wa sọ dòfin pé irú ẹni bẹ́ẹ̀ ó ti wu ìwà ọ̀daràn, pé ẹ̀mí ẹ̀ wa kìí ṣe nǹkan tí a kàn lè mú fi ọwọ́ yẹ́kẹ́ yẹ́bútẹ́ tá a kàn lè fi mú ni o, kìí ṣe nǹkan tí ó bójúmu rárá bí tilẹ̀ wù kí ó mọ̀. Gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ oníròyìn ti Punch bó ti ṣe yọjú ọ̀rọ̀ bóde yìí pé ní ọjọ́ ajé Monday ní Àpápá ní Liverpool Bridge ní Inward Mile 2 tí ọkọ̀ táǹkà eléyìí tí ó dẹ̀gbẹ́ yẹkẹ, wípé níṣe ni àwọn olùgbé agbègbè ọ̀hún wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ rèé gbọ́n epo ní ibẹ̀, tí àwọn àjọ eléyìí tí rí sí ọ̀rọ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ṣe kìlọ̀kìlọ̀ pé irú ìwà báyìí, ìwà tí ó léwu tí ó lè mú ẹ̀mí ẹni lọ ni. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀
nínú ìwé kọ́bọ̀.
Kọ́lọ́n kó ṣàánú wa ní Láìdé làrẹ́dò.
pé bá mi ẹ̀ pọ̀. Jagunmólú Jagunski.
À ń gbèrò láti kọ́lé, bẹ́ẹ̀ lówó sìmẹ́ǹtì kọ̀ ní ọ̀wálẹ̀. Àwọn ọmọlédè Nàìjíríà, àbí o, ó lágbára báyìí o. Àwọn ọmọlédè Nàìjíríà náà ni wọ́n ní ó ṣeé ṣe ká tó máa fojú winá àwọn ohun ọ̀wọ́n kọ̀ọ̀kan lẹ́ka àti ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ti ilé kíkọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní sìmẹ́ǹtì eléyìí tí ó tún ti gbẹ́nu òkè ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún wípé níṣe ni owó sìmẹ́ǹtì ló tún ti gbónu òkè olóṣù kínní ọdún 2026 tá a wà nú ẹ̀ yìí, eléyìí tí wọ́n jọ́ di mọ̀ pé sìmẹ́ǹtì báyìí.
Báàgì kan tí í ṣe 50 kilogram, ó jẹ́ 10,500 ó lé ní 500 náírà, ₦10,500. Ó ní báàgì sìmẹ́ǹtì kan eléyìí tí ó sì jẹ́ pé 200 ó dín ní 10,000 náírà ní tẹ́lẹ̀, ₦9,800, òun ni wọ́n ń tà á tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o ní nǹkan bí oṣù kejìlá ọdún 2025 o. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ sínú ìròyìn inú ìwé ìròyìn Daily Post. Wọ́n ní sìmẹ́ǹtì wá léwó pẹ̀lú 1,000 náírà tí í ṣe ìdá 7.1, 7.1. Wọ́n ní bí owó sìmẹ́ǹtì bó ṣe gbéra sọ láwọn ìpínlẹ̀ bíi Àbújá, láwọn ìpínlẹ̀ bíi Nasarawa, Niger àti àwọn ìpínlẹ̀ míì tó fi mọ́ olúùlú Àbújá. Wọ́n ní gbogbo àwọn ibi tí sìmẹ́ǹtì ọ̀hún táwọn sì wádìí dénú, táwọn sì rí pé ó ti ganu sókè o. Eléyìí òun náà ni wọ́n tún wá fi kún pé bó tiẹ̀ jẹ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ràn wá lọ́wọ́ pọ̀, a ní àǹfààní sí àwọn ohun èlò tí wọ́n fi ń pèsè sìmẹ́ǹtì lórílẹ̀‐èdè yìí, kí wàá ló wáá dé tó fi jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa tún wá ń jẹ eegun? Tó yẹ kí ọmọ ẹlẹ́ran wa kọ́ máa lásọ wa kó tún máa wà kísà bí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà tọ̀nẹ̀. Àwa ni a ní epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ pé àwa náà la sì tún rọ̀ wọ́n. Kí ló dé gan-an ní Nàìjíríà? Ṣe é fẹ́ jẹ́ àsùn, ṣe é fẹ́ jẹ́ àmì? Wọ́n ní lára àìmọ́ sùn, àìmọ́ lójú oorun iná kìsó ń gbọ́. Wọ́n ní ẹni tó bá fẹ́ kọ́lé ní ìsìn kọ́ yá tètè máa kọ́ o, torí àmọ́ ibi tí ọ̀rọ̀ wọn ń lọ. Ṣé ẹ rántí, ṣé ẹ gbàgbé wípé 7,000 náírà, ₦7,000 ńlá àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ tí wọ́n ń pèsè sìmẹ́ǹtì tán kéde lọ́jọ́ kìíní àná pé ẹ wò ó, a sì ń dá yín lójú pé sìmẹ́ǹtì ò lè wọ́n kọjá 7,000. Wọ́n ní sẹ́ẹ̀rì sìmẹ́ǹtì di ₦10,500 báyìí o. Wọ́n ní kódà ọwọ́ á jẹ́ kí ilégbèé kọ́ wọ́n. Sẹ́ẹ̀rí self contained.
Ọ̀rọ̀ àwọn agent báyìí.
Àmọ́ gbọ́, sẹ́ẹ̀rí self contained tí ó jẹ́ yàrá kan àti tó ní tọ́ílẹ̀tì tó sì ní ilé ìwẹ̀, ìyún a room self con, wọ́n ní láti 400,000 ó wọ 800,000 nípínlẹ̀ Èkó àti Àbújá.
Mo gbọ́ o. Ní báyìí. It is well.
Ẹ wo, ẹja lọ polówó ọjà, tá a bá padà dé, a máa tẹ̀sọ́wọ́ wájú.
Yóò dayọ̀.
Ẹ̀ kó kalẹ̀.
Máa ṣe tiẹ̀ náà nínú ìpàdé agbára yìí o.
Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ ẹ̀rí agbára nínú ìrìn àjò 41 days fasting and prayer. Tọ́lọ́run pàṣẹ fún wòlíì Sàmúlò Alọ́ bàbá Dámímógún. Nínú tọdún yìí tó ti bẹ̀rẹ̀ látọjọ́ 6 oṣù kìíní ọdún 2026. Ó dọjọ́ sinmi Sunday ọjọ́ 15 oṣù kejì kó tó parí o. Mercy that opens door of air. Àánú tó ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ náà là kò rí ẹ̀. Ìwọ náà darapọ̀ lónìí. Àwọn tá a ti jọ gbàdúrà yìí lójoojúmọ́. Káàkiri àgbáyé lọ́rọ̀ ẹ̀rí tí ń wọlé wá. Tí ẹ náà ò ní ṣòro ṣé ó yá darapọ̀. Lónìí o. Bí wòlíì Ọlọ́run alààyè. Prophet Samuel Alọ́ bàbá Adámímógún yóò ti máa súre. Lórí gbogbo ìkànnì ayélujára tó jẹ́ ti wòlíì. Prophet Samuel Alọ́ àti lórí Adámímógún Nàìjíríà. Ìyẹn rédíò. Nílùú Èkó 93.1 FM. Ìbàdàn 105.1 FM. Èkìtì 107.7 FM. Bẹ́ẹ̀ náà ló ń lọ lórí gbogbo Facebook. Láàárọ̀, ọ̀sán, alẹ́ pẹ̀lú iṣẹ́ òru láago 11 níbi tá a ti máa ń gba prayer point fún ọjọ́ kọ̀ọ̀kan. Ọjọ́ 3 tó parí ìrìn àjò yìí. CAC Grace of Mercy Prayer Mountain. Adámímógún Jesus City tó wà ní Ìlàmìjà. Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway Lagos ní gbogbo ẹ̀yà àti èdè káàkiri àgbáyé ti máa kóra jọ pọ̀. 20 hours totally marathon program. Àkọ́kọ́ ní 2026. Lọ́jọ́ Friday 30 January. Àkórí tọ́lọ́mú Pásítọ̀ Akin pẹ̀lú Peter Adékúnlé. The manifestation of the presence of God. Ìfarahàn ìwàláyé Ọlọ́run. Látàgọ́ 8 òwúrọ̀ lọ́jọ́ Friday 30 January. Di aago 4 ìdájọ́ ọjọ́ kejì. Ní ìwàláyé Ọlọ́run alààyè. Yóò ti máa gba àwọn èèyàn lọ́wọ́ alágídí ogun tó bá wọ rápálá wọ 2026. Báwọn dá májẹ̀mú ìtura àti àánú fún ìrìn àjò ọdún yẹn. Nípasẹ̀ ìpè. Prophet Elisha Lálàdé bàbá orí òkè Èkó yìí nípínlẹ̀ Ọ̀ṣun. Evangelist Dr. Bọ́lá rẹ̀. Evangelist Fẹ́mi Samson Aládé Wúrà. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Nígbà tí Pásítọ̀ pẹ̀lú Peter Adékúnlé yóò máa súre lọ́jọ́ Friday 30 January látàgọ́ 8 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CAC Fagurẹ́ Prayer City Holy Ghost Ministry. Ọmí Àdìo Onígbàgbọ́. Àbá Ọ̀pẹ Junction. Abẹ́òkúta Express Road Ìbàdàn. 20 hours totally marathon prayer. Àkọ́kọ́ ní 2026. Ìwàláyé Ọlọ́run máa dá gbogbo èèyàn láre.
The Men of Issachar Vision Incorporated presents the 36th International Ministers and Leadership Conference. What an expected time of divine visitation and edification. Theme: Take Your Portion. Date: Wednesday 21st to Sunday 25th January 2026. Time: 9 a.m. and 5 p.m. daily. Venue: The Men of Issachar Vision Leadership and Mission Center, Olororo Ojo, Ibadan. Ministering: Reverend Steve Mensah, Pastor Pojo Yemade, Bishop Kingsley Enakireri, Apostle Emmanuel Iren, Pastor David Ogweli, Professor Yemi Osinbajo, and your hosts, Reverends Samson and Stella Ajetomobi. Attendance is free, but registration is compulsory at bit.ly/IMLC 2026. For more information, check the social media handles at MIV Update, MIV Ibadan, and Men of Issachar Vision, or call 0808 085 4818. Jesus is Lord.
Ó tún yá o, ẹ jẹ́ ká jọ rìnrìn àjò ẹ̀mí.
Ìrìn àjò ẹ̀mí lóṣù kẹsàn-án ọdún 2026 lọ sí ilẹ̀ mímọ́ Israel. Ìbùkún ni fún àwọn tó fojú kan ilẹ̀ mímọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó yá ká pẹ̀lú wòlíì Sàmúlò alọ́rìnrìn àjò ẹ̀mí eléyìí. Kí mọ̀ wá tó lè kó sí i nípa Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, ká tó lè fìdí ohun gbogbo tá a ti kà nínú ọ̀rọ̀ yẹn múlẹ̀. Nípa ṣíṣe àbẹ̀wò sáwọn ibi májẹ̀mú tí wòlíì yóò sì máa gbàdúrà fún wa níbẹ̀ tẹ́rì ó máa farahàn. Gẹ́sítímánì níbi tí Jésù ti gbàdúrà. River Jordan níbi tí ọ̀run ti ṣí fún Jésù. Mount Carmel níbẹ̀ yẹn láti fún wòlíì Èlíjà ní ìṣẹ́gun lórí àwọn wòlíì Báálì. Ó tún yá lóṣù kẹsàn-án látọjọ́ Sátidé ọjọ́ 6, ọjọ́ Mọ́ndé ọjọ́ 14 la máa padà. Iléeṣẹ́ akónirìnrìn àjò lórúkọ rẹ̀ yẹn náà ló pákéjì ẹ̀. You Fit Fly wọ́n ti ṣètò special treatment fún gbogbo arìnrìn àjò. Fẹ́kùnrẹ́rì àlàyé láti pẹ̀lú wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo lọ sílẹ̀ mímọ́ Israel lóṣù kẹsàn-án. Ẹ máa pè nọ́mbà yìí: +234 703 673 9432 tàbí +234 916 128 4367. Holy pilgrimage to the land of Israel pẹ̀lú wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo. Testimony má ní gbàgbé ló máa ń bí jíájọ́ rìnrìn àjò.
Àṣepé, all round perfection. Májẹ̀mú Olúwa fún ayé rẹ ni pé gbogbo rere tó dáwọ́lé, òun ó ṣàṣepé ẹ̀. Àṣepé níbi iṣẹ́, àṣepé níbi okòwò, àṣepé ìgbéyàwó tó ń ṣàìsàn. Tólúwa ti bẹ̀rẹ̀ àtúntò rẹ̀ nínú ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún, Operation 7 to 7. Bẹ́ẹ̀ ni, Operation 7 to 7, ó tún ti dé o.
Ó ti dé. Operation 7 to 7, ó mà dé o, ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀ ẹ̀bẹ̀rẹ̀ fi jọ́ sí i o.
Ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún tí testimony rẹ̀ kì í tán lẹ̀ tọ́dún fi máa yípo. Inú ìpàdé tólúwa ti ń gbàdúrà ní mọ̀nà wá. Àbòyún bí wẹ́rẹ́, àgẹ́ ń tọwọ́ àlàbòsùn. Aago 7 alẹ́ sí 7 òwúrọ̀ ọjọ́ kejì ní Dela Event Center, ojú ọ̀nà tó wá látẹ̀lẹ́ ẹlẹ́sìn Sango, níbi ọjà Agbáremú, Ìbàdàn, lọ́jọ́ Tuesday tó parí oṣù kìíní ọdún 2026, Tuesday 27th January 2026. Nínú ìpàdé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì tí ò forí balẹ̀ fún Báàlì àti àwọn olórin ẹ̀mí ó ti da ìpè pọ̀ pẹ̀lú ìpè Reverend Dr. Olúwaṣèyí Bákàrẹ̀, màmá tólúwa gbẹ́dìde fún ìran ìkẹyìn yìí, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àyànmọ́ tó ń ṣàìsàn. Máa bọ̀ ní Operation 7 to 7 kí testimony tiẹ̀ náà lè ṣàwọn ènìyàn ní àhín. Operation 7 to 7, àṣepé, all round perfection. Aṣọ funfun nẹ́nẹ́ ní gbogbo wọn kò sọ̀rọ̀ lọ́jọ́ Tuesday tó parí oṣù kìíní ọdún 2026. Operation 7 to 7 with afi all round perfection on Tuesday 27th January 2026 from 7 p.m. to 7 a.m. the following day at Dela Event Center, Ẹlẹ́ẹ̀lẹ́ Poly Road, opposite Gbaremu Market, Ibadan. And our host is Reverend Dr. Olúwaṣèyí Bákàrẹ̀ JP. You are the next to testify.
Ramadan, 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 Ramadan Kareem. Alawa Sala 105.1 Adamimogo Mọ́kọ́lá nílùú Ìbàdàn ló kí wa kú ọdún. Múmi ní múmi náà kásìsẹ́ ládàá. Kásọ̀ nígbà wá ètò iye tágbára bá ká. Ìṣẹ́jú 5, 10 tàbí 15. Àpò ìṣẹ́jú wákàtí kan ìyẹn lówó tásẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì fẹ́ fún wa lẹ́bùn ládàá ńlá ló bá dé. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹgbẹ́ alága Ramadan. Ẹ̀lú ajá náà sì wá alájà tó lè kọ́ dé 08138935202 tàbí kẹ́gbẹ́ nọ́mbà yìí 09090931616. Ọmọlàwà ló máa gbé àwọn onífẹ̀ẹ́ yìí sópin yásẹ̀ púpọ̀ ọdún láyé. Ọkọ̀ lọ́kọ̀ Ramadan, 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 Ramadan Kareem.
Ẹ káàbọ̀ padà Láti ẹ̀ka polówó ọjà.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ náà bá ṣe ń láǹfààní láti mọ̀ darapọ̀ mọ́ wa, ìkànnì Adámimógo 105.1 FM iná lẹ́ ń láǹfààní láti mọ̀ tẹ́tí gbọ́. Ọ̀rẹ́ méjì ṣùbàǹdé Mọ́kọ́lá ńlẹ̀ Ìbàdàn làwa kalẹ̀ síta tí dábìí ẹ̀dùn tá a sì rọ̀ bí òwe.
Bàbá mi tí wọ́n pè wá lẹ́ẹ̀kan, ẹ ṣeun púpọ̀, ojú òní tì yín.
Ẹ ṣeun, wọn ẹ kú àkíyèsí wa.
Àkíyèsí,
Wọ́n pàkíyèsí wa ni pé Isa
Onílù, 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 ó ṣe jàre.
Ah!
Má bínú, ìlú wà lórí mi ni wọ́n kàn lùlù, wọ́n lùlù lórí mi ni.
Bàbá yìí, Oh, jeez. Jọ, kí ló fọ́ pé ẹ̀gbọ́n náà?
Onílù. Onílù ni wọ́n ni Isa Onílù.
Ah,
Kọ́dà wọ́n tún sọ ìtàn rẹ̀ fún wa láàrin ìṣẹ́jú péréte tán tún pè wá. Ẹ ṣe púpọ̀ sà, àgbà òní tẹ́lẹ̀.
Pé Onílù ò kì í fẹ́ kó tú.
Kó tú.
Ẹ̀yin tẹ̀ bá mọ ibi tí wọ́n ti ṣẹ̀ wá, ẹ wá bí mi, màá sọ́ta ayé wọn fún yín.
Èmi mo sọ fún ẹ náà.
Ẹ mo ti mọ̀ náà nìyẹn.
Èmi
Bẹ́ẹ̀ mi lè fẹ́ fi pawó ẹ ìgbà tó wà sọ fún mi kan ẹ̀kọ́ ìwà nìyẹn kan wà.
Ah, ah.
Ẹ kí àti ìgbà tó wà sọ fún mi kan sẹ́mi lè sọ business.
Wọ́n pè mí, wọ́n sọ fún mi, èmi dẹ̀ wá sọ fún wọ́n dẹ̀ fẹ́ sáré tèkì ẹ̀ pàṣẹ.
Ẹ bí sẹ́mi lè sọ di business.
Ó ti dà, múra sí ń gbà.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ owó ṣe gbogbo nǹkan báyẹn máa fi ń ṣe business.
Ẹ ṣe olókoòwò.
Ìròyìn nínú ìwé kọ́bọ̀ ní bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ máa bọ̀ lójú òpó ìbáraẹnidọ́rẹ̀ẹ́ Facebook wa, Adamimogo 105.1 FM. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, bá wa like ẹ̀, ẹ love ẹ, comment, kẹ́ ẹ share rẹ̀. Apá abọ́lẹ̀ tí wò wẹ́ mọ jámọ̀ láàárọ̀ tòní, ẹ bá wa pín káàkiri. Ọ̀rọ̀ pọ̀.
Nínú ìwé kọ́bọ̀.
Jagunmọ́lú Jagunski.
Láìdé Làrẹ́dò.
Èmi wá ṣe bẹ́ẹ̀, mo gbanú ìwé ìròyìn Daily Post lọ.
Láyọ̀ lóde.
Amen. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ tòní, wọ́n jẹ́ kí ó di mímọ̀ o wípé ẹni tí í ṣe Attorney General ti ìjọba àpapọ̀, tó bá sọ wípé Attorney General, kí ni tó mọ̀ túmọ̀ ẹ̀ sí?
Dictionary.
Dictionary.
Yóò túmọ̀ rẹ̀.
Dictionary.
Àbí Google.
Oh, jeez.
Anthony General, mi wà ní ma Anthony General.
Jeez.
Abẹ́ẹ̀gì káwé ròyìn lọ.
Alákòóso tẹ́lẹ̀ rí fún ètò ìdájọ́, wọ́n ní tí ó tún jẹ́ SAN, wọ́n ní kíni tuntun.
Máa kàròyìn làwọn èèyàn ń gbọ́.
Wọ́n jẹ́ kí ó di mímọ̀ o wípé lásìkò yìí wọ́n tún ti fi kélé òfin gbé Màlàmí o. Ìjẹ́ kí ni tí Màlàmí ṣe kélédùmarè kọ́ mọ̀ọ́mọ́ ṣe àánú ẹni nì? Ó ṣe wá di pé bó ti ṣe ń bọ́nù kan iná wa ni wọ́n tún kó sí inú mi ní àsìkò yìí o. Wọ́n jẹ́ mímọ̀ wípé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ẹni wọ́n tún fi kélé òfin gbé bàbá o. Wọ́n ní mínísítà tẹ́lẹ̀ rí yìí, wọ́n ní lẹ́yìn ìgbà tí a gba béèlì wọn, ìyẹn owó tí wọ́n ní ń tẹ́sán rẹ̀ o, tí Ọlọ́run sì jẹ́ kí agbára wọn kí ọkà tí a kúrò ní ọgbà àtúnirọ́ ti Kùjé ọgbà bẹ́ẹ̀ iná wa ni wọ́n tún wá gbìyàn lásìkò yìí. Kí ni tí a tún ṣe? Wọ́n jọ́ di mímọ̀ wípé nígbà tí àwọn àjọ EFCC tí a gba ilé wọn yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́, èyí ò ní kẹ́bi, wọ́n ní wọ́n bá àwọn ohun ìjagun lọ́lọ́kan ọ̀jọ̀kan pé kí ló dé, ṣé kí ni tí ẹ̀ fi àwọn ohun ìjagun tẹ́ fi ṣe ní inú ilé yín? Níjò ní ẹ̀dí ọlọ́pàá, níjò lẹ́dígbá tẹ́ ẹ dàwó, ṣé elétò ààbò nìyí ni? Kí ni gbogbo eléyìí? What can fa? Kí ló ṣẹlẹ̀? Lọ́ba ni wọ́n tún ti àwọn àjọ DSS, wọ́n ti fi kéyìn òfin gbé Màlàmí báyìí o, lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ ní orílẹ̀ Àbújá tí wọ́n tú ọ lẹ̀ ní ọjọ́rú Wednesday, nígbà tí wọ́n gba bẹ́ẹ̀lì Màlàmí àti ìyàwó wọn àti ọmọ wọn, níbi tí wọ́n ti ní kíkálukú wọn kí wọ́n san 500 mílíọ̀nù náírà ẹnì kọ̀ọ̀kan wọn ní o, ₦500 million each, pẹ̀lú onídùúró méjì. Gẹ́gẹ́ bí ẹni tí wàá ṣe olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ti ìròyìn, Mohammed Bello Deka, bí ó ti ṣe yọjú ọ̀rọ̀ ọ̀hún bòde pé lásìkò yìí o, wọ́n tún ti gbé bàbá ńlẹ̀ ní jàǹtò ìyún àwọn àjọ DSS. Ọ̀rọ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀, ó pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Nínú ìwé kọ́bọ̀.
Ẹ jẹ́ kí èmi náà ó tún mú ìròyìn eléyìí tí ó ń ṣe ní ààhín láàárọ̀ ti tòní, Láìdé Làrẹ́dò.
Jagunmólú jagun.
Mo wà ní ìpínlẹ̀ Katsina báyìí, níbi tí ìṣẹ̀lẹ̀ ti ń wáyé ń bẹ̀ o, léyìí tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Katsina náà ló ṣe tán láti tú àwọn tí wọ́n jẹ́ adìhámọ́ra ogun bandit 70, 70 sílẹ̀, pé kí wọ́n máa lọ lé wọn ní ayọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti jọ dúnàdúrà pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà kí àlàáfíà ó lè jọba. Nígbà tí àwọn agbésùmọ̀mí ń béèrè lọ́wọ́ ìjọba pé ẹ tú àwọn èèyàn wa tó wà lọ́dọ̀ yín sílẹ̀, ká má da omi àlàáfíà agbègbè rú, wọ́n ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún bá gbà sí wọn lẹ́nu pé àwọn èèyàn 70, àwọn adìhámọ́ra ogun 70, 70, òun náà ni àwọn ṣe tán báyìí láti buwọ́lù kan máa lọ ní ayọ̀ àti àlàáfíà, pé wọ́n ní dẹ́sẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ òun náà ló wá bí oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn lájọ-lájọ lóríṣiríṣi ń sọ ò, tó fi mọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Arewa Consultative Forum, Ohanaeze Ndi Igbo, Middle Belt Forum. Wọ́n ní gbogbo àwọn yìí òun náà ni wọ́n wá panupọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ jáde pé ìgbésẹ̀ yìí bí ìgbà pé èèyàn mọ̀ọ́mọ̀ fẹ́ dẹ́dẹ́ kú ni, pé àwọn èèyàn tán dẹ́sẹ̀ tán ti ṣekú pààyàn láti bí ọdún 2021 títí lọ́dún 2025, tá a bá kà á ní méní méjì, tá a bá ṣe àṣìṣe, yóò máa jẹ́ èèyàn tó tó 5,500, 1,500 civilians, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ò mọ́wọ́, tí ò mẹsẹ̀, tí ò lẹ́jẹ̀, tí ò lẹ́sẹ̀ lọ́rùn, òun náà máa ṣekú pa láàrin ọdún 2021 sí ọdún 2025, 1,005 civilians. Ẹ̀yin wá mú 70, ẹ mọ́ 70 nínú wọn, wọ́n tún wá ń bẹ̀bẹ̀ pé kẹ́ ẹ tú wọn lẹ̀, tí wọ́n fẹ́ tú wọn lẹ̀. Ṣé bí ìgbà pé èèyàn ọmọ nǹkan tó kàn ní ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí o? Ìwé ìròyìn The Punch kọ, wọ́n ṣàlàyé ẹ̀ wípé bí ìgbà pé èèyàn kàn ń hùwà kò kàn mí, téèyàn sì ń fi ètò ààbò tó dìídì mú ètò ààbò tó sì ń dojú rẹ̀ délẹ̀, pé à eléyìí ó kù díẹ̀ káàtó fún ètò ààbò lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ náà wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ìjọba àpapọ̀, ẹ dákun, abẹ̀yìn àròyìn, ẹ bá wa dá ìjọba ìpínlẹ̀ Katsina lọ́wọ́ kọ́, torí wípé kódà àwọn àgbààgbà, àwọn aṣíájú nínú ẹ̀sìn ní ìpínlẹ̀ Katsina náà fọhùn sókè pé ìjọba ìpínlẹ̀ yìí, ẹ dákun, ẹ má mà tú àwọn kinní ilẹ̀, bí ìgbà pé ẹ tún kọ́ wọn lóró sí ni, torí pé tán bá tún ṣekú pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ tún mú wọn, wọ́n tún mọ̀ gbà lérò ń gbà pé ẹ tún tú àwọn lẹ̀ padà náà ni báwọn bá ti ń bá yín sọ láàrin ara wọn. Ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ àtèyí tó yẹ, ẹ jẹ́ kí ìdájọ́ òdodo kó ṣẹlẹ̀ sí àwọn yìí. Àwọn mọ̀lẹ́bí àwọn tán ṣekú pa, kí lẹ fẹ́ kí wọ́n máa rò, kí lẹ fẹ́ kí wọ́n máa sọ nígbà tí ìjọba bá ń tú àwọn èèyàn lẹ̀ tí ẹ pa àwọn yìí? Ó fìdí ẹ̀ hàn pé adìyàmọ́ra ogun ni wọ́n. Ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ àtèyí tó yẹ o. Wọ́n ní àjọ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n sọ̀rọ̀ di àkókò yìí o. Wọ́n ní ìdákẹ́jẹ́jẹ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún òun náà ló tún wá ń bí àwọn èèyàn nínú, eléyìí tó ní kálukú ti ń sọ̀rọ̀ pé ẹ wo ìkọlù, ìjínigbé, ìwà àbàjẹ́ eléyìí tí ń fojoojúmọ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá jẹ́ pé báyìí lẹ ṣe fẹ́ máa fọwọ́ mu, yóò mọ̀ tó máa tàn sọ́wọ́ wájú sí ni. Ẹ ṣọ́ra o, ìjọba àpapọ̀. Inú ìwé ìròyìn The Punch níbẹ̀ náà kọ sí láàárọ̀ ti tòní. Kódà ìwé ìròyìn The Punch fi kún pé àwọn ò tí ì lè sẹ̀rí ẹ̀ bóyá wọ́n ti wá tú àwọn èèyàn 70, àwọn adìámọ́ragun 70, wọ́n ti tú wọn lẹ̀ àbí wọn ì tí ì tú wọn lẹ̀. Inú ìwé ìròyìn The Punch ló wà láàárọ̀ ti tòní. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀ Nígbà tí ó lọ lẹ́ẹ̀kan lọ́dọ̀ bàbá Ọbásanjọ́.
nínú ìwé kọ́bọ̀ o. Bàbá o. Ok, bẹ́ẹ̀ ni.
So èmi náà wá ní.
Bàbá láwọn fẹ́ bí sí, àwọn fẹ́ rẹ̀ sí.
Lọ́rọ̀ bí ti tiẹ̀ kọ́ lélẹ̀ níbi tí bàbá lọ ìní èmi fẹ́ yọjú rẹ̀ bóde. Kẹtọ́ àmọ́ bí bàbá ṣe fẹ́ bí sí, bóyá àwọn àtẹnubí ni tàbí Àtàrà bí.
àtàrà bí.
So ìwọ náà ń fọ́lọ̀ ẹsẹ̀ bàbá. Tó bá tẹ̀ fẹ́ ṣe dáadáa.
Ẹ mo lọ́mọ tí mo ti fẹnu bí tó pọ̀.
Tó bá fẹ́ ṣe dáadáa, àtàrà bí gangan ni kò bí 200
Sọ pé olówó ni mí nínú orí mi.
236,510 àwọn.
Ẹ mo ti bí nation o, father of nation, orílẹ̀-èdè kan mo bí kalẹ̀ o. Ó ti yé ọba wọn, ìwọ wà jẹ́ ìyá orílẹ̀-èdè.
Ó mo ṣe ṣe ní 200 and
36,000
500 and.
Kìíní kan èbó ni mathematics ni mathematician.
Mo dẹ̀ fi style style, mo dẹ̀ mo mọ̀ túbọ̀ pọ̀ nǹkan lè mọ̀ bọ̀ sórí mathematics yẹn, ọ̀gá ni mo jẹ́ fún ẹ. O mọ mathematics rárá Bí tilẹ̀ wù kó mọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹni 200 and
200 and 500 and. Ó dẹ̀ wò pé ah ah, níbo ni lady gbé mi lọ náà.
Ah, èmi ń gbà tèmi èrò ronú bó ṣe ń ro.
Àwọn àbájọ.
Èmi ń ro lọ́nà tó tọ́ ni.
Àbájọ, àbájọ. Ọ̀nà wa ni òtọ́ tó mi fi tèmi.
Ọ̀nà tó yẹ kí n gbà ro lèmi ń ro.
Ọ̀rọ̀ pọ̀ Nínú ìwé ìròyìn Daily Post ni ẹ tún jẹ́ kí n yọjú àkórí eléyìí bóde o, níbi tí wọ́n ti jọ́ di mímọ̀ wípé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ní àlọ́ rèé ṣe àbẹ̀wò sí ẹni tí ó jẹ́ ààrẹ ológun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, General Ibrahim Badamasi Babangida, èyí ò ní ilégbèé wọn tí ń bẹ ní Minna ní ìpínlẹ̀ Niger.
nínú ìwé kọ́bọ̀ o.
Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yọjú ẹ̀ bóde pé 30 ìṣẹ́jú iná ní bàbá lò tí wọ́n fi ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe. Nígbà tí ṣe bẹ́ẹ̀ tán, bàbá padà yóò sí pápákọ̀ òfurufú tí bàbá ò ti gbéra, tí wọ́n ó ti fò.
Wọ́n bá jẹ́ òdi mímọ̀ wípé sẹ́rí ìpàdé eléyìí tí ó lọ rèé ṣe yìí, àbẹ̀wò yìí, wọ́n ní kìí ṣe pé bóyá pé ó dá lórí ọ̀rọ̀ tí ń jà rẹ̀ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bẹ́ẹ̀ náà sì rèé, kìí ṣe bóyá pé ọ̀rọ̀ ìdìbò gbogbogbò eléyìí tí ó fẹ́ wáyé lọ́dún 2027 ni. Wọ́n ní wọ́n àyọjú pàtó ọ̀rọ̀ ọ̀hún bòde. Wọ́n ní bẹ́ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ rántí, tẹ́ ẹ rántí, tẹ́ ẹ gbàgbé wípé ní àìpẹ́ yìí ni bàbá Ọbásanjọ́ ní àgbà àlejò àwọn èèkànkùgù alẹ́nulọ́rọ̀ lágbo òṣèlú tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní àmọ́ ò títí di ìgbà tí wọ́n kó ìròyìn yìí jọ o, wọn àti ìsọ pàtó kí ni tí bàbá lọ ṣe. Wọ́n ní àmọ́ bẹ́ẹ̀ bá gbàgbé pé bóyá wọ́n ṣáà ti sọ bá ń pé àwọn kan wá bàbá wa tán jẹ́ ẹgbẹ́ alátakò. Ọ̀rọ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀ ó pọ̀ nínú ìwé kọ́bọ̀. Mo ní kí sáré kárí yín along débẹ̀.
Kó o gbé wọn débẹ̀.
Gbé mi débẹ̀.
Ẹgbẹ́ alátakò tí wọ́n lọ bá bàbá kó lè dáná ni, kó lè dáná ni. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ jẹ́ kí èmi náà tún mú ìròyìn eléyìí lápá tọ̀dọ̀ tèmi. Láìdé sọ sáré ìrànrí gojú rẹ̀.
Yes, ó náà ni mò ń lò látẹ̀kàn.
Wọ́n ní ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Daily Post ní bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀ pé ká máa bí sí, ká máa rẹ̀ sí ní sákò ọ̀hún sẹ́ẹ̀rí ń yí lọ ni, ń yí lọ.
Ó máa máa yí, ó máa máa yí, ó máa máa yí, ọmọ ní ń jẹ́ bẹ̀, ó máa máa yí, ọmọ ní ń jẹ́ bẹ̀.
Amen.
Amen.
Ẹ ṣé.
Praise the Lord.
Hallelujah. Bàbá Ọbásanjọ́ ṣàlàyé ọ̀rọ̀ pé tòótọ́ o, àwọn ò bímọ mọ́ lásìkò yìí, ṣùgbọ́n àwọn ti bí ọmọ tó ti dàgbà, táwọn gan ti bímọ, táwọn ọmọ mi náà, ọmọ ọmọ mi náà tún wá ń bímọ. Ṣé ẹ rí i pé mi ò lè dópin àti máa bímọ? Kódà mo wà láyé, mi ò sí ń bẹ̀, wọ́n sì tún máa bí sí, wọ́n sì tún máa rẹ̀ sí, nítorí kò lè dópin, yóò máa yí lọ ni. Wọ́n ní ìdí rèé táwọn fi sọ pé títí láéláé làwọn ò máa bímọ lọ. Bàbá ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán gba àlejò àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀ọ̀kùn náà lò lórílẹ̀‐èdè Nàìjíríà ní Abẹ́òkúta tí í ṣe ìpínlẹ̀ Ògùn, olúùlú ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ náà ti ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún pé ṣe rí lẹ́yìn ìsí tàwọn, ìsí míì tó jẹ́ tàwọn ọmọ àwọn bọ́tẹ̀ jẹ́ páwọn náà ti dàgbà. Wọ́n ní lẹ́yìn òyìn àwọn ọmọ ọmọ náà, àwọn náà tó ń bẹ́ńbẹ́. Ìdí tí bàbá fi sọ̀rọ̀ nu pé àwọn ń bí sí, àwọn sì tún ṣe kíni, àwọn ń rẹ̀ ẹ́ sí lágbọ̀n ti tọ̀dọ̀ tí wọ́n ń bẹ̀ wọ́n. Ọ̀dà náà jẹ́ ń bọ́ọ̀lẹ̀ kú ń bẹ̀, jẹ́ kí eléyìí kí n máa bọ̀ wá sí apá bíi.
Òkè wa kò pọ̀.
Kí n sáré mu. Mo balẹ̀ bàgẹ́ síbọ̀nù.
Mi náà bá ti kó pọ̀ lẹ́kan.
Mọ́ kó pọ̀, kò nẹ́sẹ̀sírì, eléyìí gbà bẹ́ẹ̀ ni. Wọ́n ní ní Bọ̀nú, ǹjẹ́ ẹ mọ̀ pé ibùba àwọn Boko Haram wọ́n mọ̀ rí i níbẹ̀, níbi tó jẹ́ pé ibẹ̀ gangan ni wọ́n farasin sí, tí àwọn kan sì máa ń fún wọn lóògùn ńbẹ̀, wọ́n ń kó jẹ fún wọn ńbẹ̀, wọ́n sì tún fún wọn lépo nínú ibi tán farasin sí ọ̀hún. Kódà àwọn ọmọ ogun eléyìí tí wọ́n pè ní Adinkai náà ni wọ́n ṣiṣẹ́ wọnú igbó ọ̀hún lọ, igbó àìwọ̀ eléyìí tí àwọn ọmọ ogun wọ̀, níbi tí àwọn Boko Haram tí wọ́n ń kó ohun èlò wọn sí láti lè máa fi ṣọṣẹ́ tí wọ́n bá jẹ tán yó tán, táwọn máa wá bẹ́kùnbẹ́kùn káàkiri ní Bọ̀ọ̀nù gangan. Níbẹ̀ ni ibẹ̀ wà o. Kódà wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ọ̀hún, wọ́n ní ìgbésẹ̀ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ oríṣiríṣi àti àwọn ìwà eléyìí tí àwọn ń lò tó jẹ́ ọgbọ́n àtinúdá láti lè rí dájú pé àwọn mú àwọn ará bí balẹ̀. Ṣèbí bóyá èèyàn bá jẹun, ó ní òlókun láti jà. Wọ́n ní àtóúnjẹ àtepo àti oògùn eléyìí tí wọ́n ń lò pátá, òun náà ni àwọn ti kẹ́fín táwọn sì ti rí, táwọn sì ti kó. Wọ́n ní kódà ní tí àwọn fi kẹ́fín ẹ̀ ní bàálù ayàwòrán eléyìí tí ń fò lókè, òun ni àwọn fi rí ibùba wọn ọ̀hún o. Kódà wọ́n ní àwọn ọmọ ológun lẹ́yìn tó ṣèlérí pé àwọn túbọ̀ ń tẹ̀ sọ́wọ́ wájú lágbọ́n tọ̀dọ̀ tiwọn láti rí dájú pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o.
Ọ̀rọ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀ ó pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ ṣeun ṣe bẹ́ẹ̀ ti ṣe ń darapọ̀ mọ́ wa, wá mọ̀mọ́ rírì yìí. Ojú òní tìyẹn ẹ̀sìn ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ náà bá mi Èdùmàrè.
Àmín. Àmín.
Ó yẹ yín tẹ̀ tí síbẹ̀, ẹ máa bọ̀ wá lójú òpó ìbáraẹnidọ́rẹ̀ẹ́ Facebook wa, Adámimógo 105.1 FM. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ bá wa like ẹ, ẹ love ẹ, ẹ comment, kẹ́ ẹ bá wa share rẹ̀. Apá àbọ̀lẹ̀ tí ń wò wá èèyàn lójúmọ́ aláyọ̀ tòní, ẹ mọ̀ jámọ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì torí ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀. Ọ̀pá abẹ́ jẹ́ kí n tún tẹ̀ sọ́wọ́ iwájú Nínú ìwé ìròyìn Daily Post eléyìí tí ó jáde láàárọ̀ tòní, wọ́n jẹ́ kí ó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu bí ẹ ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà ti ìpínlẹ̀ Kano, Abba Yusuf. Ìpàdé yìí iná ni ó wá yé ní ilégbèé ààrẹ ní olúùlú Àbújá, níbi tí wọ́n ti rí gómìnà ìpínlẹ̀ Kano eléyìí tí bàbá kó sínú agbádá funfun ni, tí wọ́n ń ka apádà agbádá ọ̀hún lọ́tún, tí wọ́n ń ka lọ́sẹ̀. Wọ́n ní nígbà tó wàá fi fìlà sí i, wọ́n ní fìlà ọ̀hún fìlà pupa ni ìní bàbá gbélé ní orí. Ṣé Valentine ti lẹ́yìn àbí sì ń bọ̀ ní ọ̀nà? Wọ́n ní déédéé aago 4 kọjá ìṣẹ́jú 10 ọ̀sán ni wọ́n dé sí ọ̀dọ̀ ààrẹ, gẹ́gẹ́ bí awuyewuye eléyìí tí wọ́n ń jàrìn nípa bí Yusuf bí ó ti ṣe fẹ́ ya kúrò ní ẹgbẹ́ òṣèlú New Nigerian People Party, ìyẹn NPP, tí wọ́n fẹ́ lọ sí ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń gbọ́ ọ̀rọ̀ ọ̀hún káàkiri wípé torí bí wọ́n ti ṣe ń bára wọn sọ àsọyépọ̀ ọ̀rọ̀ bóyá o wọ́n fún gómìnà Yusuf ní tíkẹ́ẹ̀tì láti di gómìnà lọ́dún 2027 lẹ́gbẹ́ òṣèlú APC àbí bóyá wọn tiẹ̀ ní fún un rárá. Wọ́n ní awuyewuye pé Yusuf ó fẹ́ ya lọ yìí kò náà ni ìròyìn ti ń gbé láti bí ọ̀sẹ̀ kan, eléyìí tó sì ti fẹ́ máa dá ẹ̀ẹ́dúkúlẹ̀ láàrin àwọn tí ó jẹ́ alátìlẹyìn gómìnà tó ń ti àwọn tí ó jẹ́ ti alátìlẹyìn bàbá àṣàlẹ̀ fún gómìnà ní ìpínlẹ̀ Kano, èèyàn Rabiu Musa Kwankwaso. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Kano àti ààrẹ Bọ́lá Tinubu iná ni wọ́n ti jọ jókòó tí a ti jọ sọ ọ̀rọ̀ o tó ṣe pàdé papọ̀. Ọ̀rọ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀ ó pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀
nínú ìwé kọ́bọ̀.
Ìwé kọ́bọ̀. Kó tó di pé mo mú ìròyìn eléyìí, ṣe já sáré kí àwọn èèyàn tó wà lójú òpó Facebook kó tó di pé a máa tẹ̀sọ́ wájú. Ẹ̀yin tí wàá tẹ̀ wá lójú òpó Facebook, ẹ máa ṣe kíni, ẹ máa fọkọ yín síbẹ̀ àti ibi tẹ́ tí ń wò wá, èròǹgbà yín, ẹ máa ṣe kíni o, ẹ máa fi sí ojú òpó ọ̀hún, torí pé ìròyìn eléyìí tí èmi náà tó fẹ́ gbámu ní àágbọ̀n ti ọ̀dọ̀ tèmi náà ń bì í, òun náà ni ó ń kà báyìí ní apá ti ọ̀dọ̀ tèmi ń bì ó wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé ní orílẹ̀-èdè Russia eléyìí tí wọ́n fi ojú òpó kan síta láwọn ò sì mọ̀ pé ojú òpó níbi tí wọ́n ti ní kí àwọn ọmọ wa fowókọ́lẹ̀ wá máa jagun ni. Wọ́n ní arákùnrin kan òun náà ni wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹni tí í ṣe ẹni ọdún 31, 31, Benjamin Ọlọ́kọ̀ òun ni wọ́n pe orúkọ rẹ̀, eléyìí tó ń ta aṣọ ní ọjà Lẹ́ṣinlọ́yẹ́ nílùú Ìbàdàn tí í ṣe olúòlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní látàrí pé ó wù ú láti japa, japa syndrome eléyìí tó wà lára rẹ̀ ni pé àwọn fẹ́ japa o, kóun sì lè ṣe kíni, kóun wábi tí ilẹ̀ ti lọ́ràá, káwọn sì máa bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun bẹ̀. Wọ́n ní Benjamin òun náà ni ó sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé ó lójú òpó kan tí wọ́n ti ń gbani ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Russia eléyìí tó rí lójú òpó Facebook. Wọ́n nígbà tó rí ojú òpó ọ̀hún, wọ́n sì fi owó oṣù eléyìí tí ó gara bẹ̀. Wọ́n ní bí nǹkan bá gara tó pọ̀ nù, wọ́n ní wọ́n sì lérí pé àwọn ó máa san owó oṣù tó tó $1,500, $1,500 fún wọn lóṣooṣù, tó sì jẹ́ pé wọ́n sì tún máa gba owó sàárà bíi bónọ́ọ̀sì nu, owó sàárà $20,000, $20,000. Wọ́n ní àpapọ̀ rẹ̀ wá ń jẹ́ $21,500. Wọ́n ní eléyìí gangan òun náà ló wọ ojú bọ̀dá Benjamin, tí bọ̀dá Benjamin sì di gbogbo ẹrù rẹ̀ pé Russia yá o. Wọ́n ní ìrìn àjò wákàtí 15 òun náà ní ìrìn àjò láti orílẹ̀-èdè Nàìjíríà sí Russia. Wọ́n ṣàlàyé wípé àti àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí eléyìí tó ń fi hàn náà ni wọ́n ń sọ fún ọlọ́kọ̀ pé o ò sọ́ra rẹ̀, o ò sọ́ra rẹ̀ pẹ̀lú ìrìn àjò tó fẹ́ rìn, owó ìpọ̀ ju ihun tí àwọn ń rò lọ o. Fúndì èyí, wọ́n ní ihun tó wà lọ́kàn Benjamin ni pé ogun ìdílé ni wọ́n fẹ́ jẹ́ kóun ó lọ ni. Fúndì èyí, wọ́n ní ìgbésẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ látọdún 2022, eléyìí tó sì jẹ́ pé kò bẹ́sùbẹ̀gbà. Gbogbo ìrìn àjò rẹ̀ náà ni pé òun sáfẹ́ kú Nàìjíríà ìsà, àní ètò ọrọ̀ ajé yìí ti le jù, òun fẹ́ sálọ, òun fẹ́ jápa. Wọ́n ló yáwó lọ́wọ́ onírú, ó yáwó lọ́wọ́ oníyọ̀, ó yáwó lọ́wọ́ ọ̀rẹ́,
ó kó gbogbo ẹ̀ papọ̀.
Ó kó gbogbo ẹ̀ papọ̀. Wọ́n ní gbogbo ẹ̀ pátá Òun náà ló ń ṣèlérí fún wọn pé tí n bá sà ti dé Russia.
Bí ìwà táwọn èèyàn wù ní.
Bí n bá ti dé Russia, owó mọ rọ́ọ̀ṣì ni.
Last year fún ti síbẹ̀.
Máa gbọ́, bí n bá ti dé Russia, owó mọ rọ́ọ̀ṣì ni. À ń sọ̀rọ̀ Russia, à ń sọ̀rọ̀ síbẹ̀, bó ló ṣe papọ̀?
Àwọn èèyàn yáwó káàkiri.
Ìwọ̀nù ọlọ́nà. Wọ́n ní ọlọ́kọ̀ lọ́dún 2025, òun náà ni gbogbo ìṣirò rẹ̀ ló bá pé. Wọ́n ní gbogbo owó tó sànà ó jẹ́ $1,000, $1,000. Bẹ́ẹ̀ yẹn bá kóyún gan lásìkò òun, $1,000 lásìkò òun, ó ṣe nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ara arákùnrin yìí ò balẹ̀ o, inú rẹ̀ sì ń dùn pé à níbi tó nǹkan dé dùn ìyá lóhùn ó japa níṣẹ́ Russia yá níṣẹ́. Wọ́n ní ìlú èbó tó lóhùn ó lọ, nǹkan míì ló bá ń bẹ́ o. Nígbà tí ó sanwó fún àwọn tí ó mú rìnrìn àjò, wọ́n mú rìnrìn àjò tán, ó dé sí pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè Russia ń tòótọ́. Wọ́n nígbà tán fún ní handler rẹ̀, ìyẹn ẹni tí ó mọ mú rìn àti ibi tán mú lọ, ìyẹn bá béèrè pé ẹgbẹ̀rún $500 ó sànyàn náà fún ilégbèé àtẹni tí ó mú ọ lọ sí ibi tó ti máa ṣiṣẹ́ gangan. Wọ́n ló tún yọ̀yàn náà, ó tún yọ ọ́ jáde. Wọ́n níbi tó ti ń pàráàrò ló tún rí arákùnrin kan tó jẹ́ pé Àmọ̀tẹ́kùn lòun ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ó tún lòun náà Russia. Wọ́n ní àtàwọn ọmọ orílẹ̀-èdè Uganda, Kenya, Sudan kan tí gbogbo wọn jọ parapọ̀ ńbẹ̀ lórí wípé gbogbo wọn náà ń wá ilẹ̀ tó lọ́ràá. Ọlọ́kọ̀ wọn ní inú òtẹ́ẹ̀lì lòun wà fódìdí ọjọ́ 5. Ọ̀rọ̀ ń dàbí ìròyìn, dàbí ìtàn ní, ṣùgbọ́n ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀ fún gbogbo wa. Wọ́n ní nígbà tí yóò rí, ǹjẹ́ ẹ mọ̀ pé ogun ni wọ́n fẹ́ fi wọ́n jà o, ogun Russia sí Ukraine.
Ló fẹ́ lọ jà bẹ́ẹ̀.
Ah, lọ́ fẹ́ lọ jà ńbẹ̀ o. Bó o lórí ṣe yọ arákùnrin Benjamin, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch, ìròyìn ọ̀hún wà ńbẹ̀ láàárọ̀ tòní, kẹ́ ẹ lọ kà yòókù sọ́wọ́ wájú sí i. Mọ́gàjì lè padà kà á jáde fún wa ní inú ètò rẹ̀.
Ẹ já lọ rè polówó tàǹtà bàbá dààmú tẹ̀síwájú ẹ̀ lẹ́ńbẹ̀ẹ́.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Àdámímógó ó dùn, ó yàtọ̀, oyin mọ́mọ́.
Ramadan, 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 Ramadan Kareem. Alawa Sala 105.1 Adamimogo Makola nílùú Ìbàdàn ló kí wa kú ọdún. Múmi ní múmi náà kásìsẹ́ ládàá. Kásọ̀ nígbọ̀wọ́ ètò iye tágbára bá ká. Ìṣẹ́jú 5, 10 tàbí 15. Àpò ìṣẹ́jú wákàtí kan ìyẹn lówó tásẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì fẹ́ fún wa lẹ́bùn ládàá ńlá ló bá dé. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹgbẹ́ alága Ramadan. Ẹ̀lú ajá náà sì wá alájà tó lè kọ́ dé 08138935202 tàbí kẹ́gbẹ́ nọ́mbà yìí 09090931616. Ọmọlàwà ló máa gbé. Àwọn onífẹ̀ẹ́ yìí sópin yásẹ̀ púpọ̀ ọdún láyé. Ọkọ̀ lọ́kọ̀ Ramadan, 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 Ramadan Kareem.
Mo gbé Olúwa ga nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Olóríire kan la rán mi sí o, yóò dára fún ọ. Lórúkọ Jésù, ipá ọ̀tá ò ní ká ọ. Àbó ògbọ́, ìròyìn ayọ̀ mọ̀ ti dé, àṣepé ti dé. Ìṣọ́ òru alágbára tá a máa ń ṣe ní ẹ̀ẹ̀kan lọ́dún, ó tún ti dé kàǹkà. Operation 7 to 7, Operation 7 alẹ́ sí 7 àárọ̀ yóò wáyé ní ọjọ́ 27 oṣù kínní, 27th of January, ní Tuesday tó parí oṣù yìí, ní Dayland Event Center ní ọ̀nà Poly Ẹlẹ́yẹlé Expressway, Gbáremú bus stop níbẹ̀. Dayland Event Center, ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń ṣe. Ẹ̀rí dẹ̀ máa ń pọ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó máa wá pọ̀, bẹ́ẹ̀ náà làwọn olórin ẹ̀mí. Operation 7 to 7 wá ti máa gbọ́ tipẹ́tipẹ́. Tọdún ìtúndé o, yóò sì dára fún ọ. Tó o bá fẹ́ béèrè sí nípa ìpàdé yìí, pé nọ́mbà yìí: 08035234435, 08035234435. Àbó ògbọ́, torí ti ẹni ìpàdé yìí, ẹ̀rí rẹ̀ sì ti dé. Jésù Kristi Olúwa wa, àmín.
20 hours quarterly marathon program. Àkọ́kọ́ ní 2026. Lọ́jọ́ Friday, 30 January. Àkórí tọ́lọ́mù Pásítọ̀ Akin pẹ̀lú Peter Adékúnlé. The manifestation of the presence of God. Ìfarahàn ìwàláyé Ọlọ́run. Látàgọ́ 8 òwúrọ̀ lọ́jọ́ Friday, 30 January. Di aago 4 Ìdájọ́ ọjọ́ kejì. Ní ìwà láàyè Ọlọ́run alààyè. Yóò ti máa gba àwọn èèyàn lọ́wọ́ alágídí ogun tó bá wọ rápálá wọ 2026. Báwọn dá májẹ̀mú ìtura àti àánú fún ìrìn àjò ọdún yẹn. Nípasẹ̀ ìpè. Prophet Elisha Lálàdé bàbá orí òkè Èkó yìí nípínlẹ̀ Ọ̀ṣun. Evangelist Dr. Bọ́lá rẹ̀. Evangelist Fẹ́mi Samson Aládé Wúrà. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Nígbà tí Pásítọ̀ pẹ̀lú Peter Adékúnlé yóò máa súre lọ́jọ́ Friday 13 January látàgọ́ 8 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CAC Fagurẹ́ Prayer City Holy Ghost Ministry. Ọ̀mí Àdìo Onígbàgbọ́. Àbá Ọ̀fẹ́ Junction. Abẹ́òkúta Express Road Ìbàdàn. 20 hours totally marathon prayer. Àkọ́kọ́ ní 2026. Ìwàláyé Ọlọ́run máa dá gbogbo èèyàn láre o.
Ó tún yá o, ẹ jẹ́ ká jọ rìnrìn àjò ẹ̀mí.
Ìrìn àjò ẹ̀mí lóṣù kẹsàn-án ọdún 2026 lọ sí ilẹ̀ mímọ́ Israel. Ìbùkún ni fún àwọn tó fojú kan ilẹ̀ mímọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó yá ká pẹ̀lú wòlíì Sàmúlò alọ́rìnrìn àjò ẹ̀mí eléyìí. Kí mọ̀ wá tó lè kún sí i nípa Bíbélì. Ọ̀rọ̀ Ọlọ́run ká tó lè fìdí ohun gbogbo tá a ti kà nínú ọ̀rọ̀ yẹn múlẹ̀. Nípa ṣíṣe àbẹ̀wò sáwọn ibi májẹ̀mú tí wòlíì yóò sì máa gbàdúrà fún wa níbẹ̀ tẹ́rì ó máa farahàn. Gẹ́stímánì níbi tí Jésù ti gbàdúrà. River Jordan níbi tí ọ̀run ti ṣí fún Jésù. Mount Carmel níbẹ̀ yẹn láti fún wòlíì Èlíjà ní ìṣẹ́gun lórí àwọn wòlíì Báálì. Ó tún yá lóṣù kẹsàn-án látọjọ́ Sátidé ọjọ́ 6, ọjọ́ Mọ́ndé ọjọ́ 14 la máa padà. Ilé-iṣẹ́ akónirìnrìn àjò lórúkọ rẹ̀ yẹn náà ló pákéjì ẹ̀. You Fit Fly. Wọ́n ti ṣètò special treatment fún gbogbo arìnrìn àjò. Fẹ́kùnrẹ́rì àlàyé láti pẹ̀lú wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo. Lọ sílẹ̀ mímọ́ Israel lóṣù kẹsàn-án. Ẹ máa pè nọ́mbà yìí: +234 703 673 9432 tàbí +234 916 128 4367. Holy pilgrimage to the land of Israel pẹ̀lú wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo. Testimony má lè gbàgbé ló máa ń bí jẹ́ àjọ rìnrìn àjò.
Ọlọ́run Sáàmù Olúwa ló máa ṣe tiẹ̀ náà nínú ìpàdé agbára yìí o.
Àwọn èèyàn ti sọ̀rọ̀ ẹ̀rí agbára nínú ìrìn àjò 41 days fasting and prayer. Tọ́lọ́run pàṣẹ fún wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo. Nínú tọdún yìí tó ti bẹ̀rẹ̀ látọjọ́ 6 oṣù kìíní ọdún 2026. Ó dọjọ́ sinmi Sunday ọjọ́ 15 oṣù kejì kó tó parí o. Mercy that opens door of hell. Àánú tó ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ náà là kò rí ẹ̀. Ìwọ náà darapọ̀ lónìí. Àwọn tá a ti jọ gbàdúrà yìí lójoojúmọ́. Káàkiri àgbáyé lọ́rọ̀ ẹ̀rí tí ń wọlé wá. Tí ẹ náà ò ní ṣòro ṣe, ó yá darapọ̀. Lónìí o. Bí wòlíì Ọlọ́run alààyè. Prophet Samuel Alọ́ Bàbá Adámímógún yóò ti máa súre. Lórí gbogbo ìkànnì ayélujára tó jẹ́ ti wòlíì. Prophet Samuel Alọ́ àti lórí Adámímógún Nàìjíríà. Ìyẹn rédíò. Nílùú Èkó 93.1 FM. Ìbàdàn 105.1 FM. Èkìtì 107.7 FM. Bẹ́ẹ̀ náà ló ń lọ lórí gbogbo Facebook. Láàárọ̀, ọ̀sán, alẹ́ pẹ̀lú iṣẹ́ òru láago 11 níbi tá a ti máa ń gba prayer point fún ọjọ́ kọ̀ọ̀kan. Ọjọ́ 3 tó parí ìrìn àjò yìí. CAC Grace of Mercy Prayer Mountain. Adámímógó Jesus City tó wà ní Ìlàmìjà. Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway Lagos ní gbogbo ẹ̀yà àti èdè káàkiri àgbáyé tí máa kóra jọ pọ̀.
Ẹ káàbọ̀ padà láti abala ìpolówó ọjà ìkànnì Adámimógo 105.1 FM Ìbàdàn náà lẹ̀ láǹfààní láti máa tẹ́tí sí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣeun ṣeun tẹ́ ń gbọ́ wá nínú ilé ni àbí nínú mọ́tò, lójú ọ̀nà ni àbí lójú òpó Facebook, lórí ayélujára gbogbo. Ẹ ṣeun púpọ̀, ìfẹ́ wa rèé látọ̀dọ̀ wá sí yín. Shalom.
Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ tí ì lọ follow wa, ìyẹn ní TikTok, Adamimogo 105.1 FM, ẹ lọ máa follow wa ń bẹ̀. Ẹ lọ máa follow wa, ẹ lọ máa follow wa.
Ẹ tí ì ṣe tán.
Ẹ Tẹ́ ẹ bá tí ì lọ follow wa ní TikTok Adamimogo one zero five point one FM.
Tẹ́ ẹ bá ti follow wa. Ẹ tẹ̀lé wa. 5 and 6 làwa àti yín.
Kẹ́ ẹ máa wò wá, ká máa jó báyìí, kí n máa rí yín.
Ká máa jó báyìí kẹ́ ẹ máa rí wa.
Ijó ló ń jó ní àbí?
Ẹ̀bùn tó sọ ní ìsinmi pé ká máa jó.
Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀. Mọ́ sì mí gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ sì mí gbọ́, ẹ kúrò lójú ọ̀nà mi.
Èmi ò èmi ò lè kó lójú ọ̀nà rẹ̀, ẹ̀yìn rẹ̀ mú wa.
Mi ì fẹ́ alásìgbọ́ lójú ọ̀nà mi. Mi ì fẹ́ alásìgbọ́ lọ́nà ọ̀dọ̀ mi.
Ní kí n kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gbà náà.
Ọ̀rọ̀ pọ̀.
Nínú òwe kọ́bọ̀.
Ẹ jẹ́ kí n mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí bòde ní inú ìwé ìròyìn Punch eléyìí tó jáde láàárọ̀ tòní, níbi tí àwọn àjọ eléyìí tí wọ́n rí sí ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti kéde rẹ̀ wípé àwọn tí ń wá ojú pọ̀nà eléyìí tí ó jẹ́ kí nǹkan ó tún dáa fún ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó tó mílíọ̀nù 23 tó ń ti ẹ̀sùn 3 láti jẹ́ kí gbogbo nẹ́tíwọ̀kì wọn eléyìí tí à ń lò yóò ìlà ojú ìpè tí à ń lò láti lè jẹ́ kí ọmọ ìjà gerege sí i. Bóyá àwa tá a bá fẹ́ pé o, Àwa tá a bá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ ránṣẹ́ tàbí àwa tí wọ́n bá fẹ́ ṣe data láì ní sí kọ́nu ńkọ́ ọ, bí kéèyàn á fẹ́ máa pè kí ó ṣẹ̀ máa gun orí òpó lọ tàbí kó máa kọ network server kí ló ń gbọ̀n kó wá máa báyàn wá ojútùú sí bíi pé nǹkan ti ṣe fóònù èèyàn ni. Wọ́n tẹ̀ sí ọwọ́ iwájú nínú ọ̀rọ̀ ọ̀hún pé láti ọdún 2024 iná ni wọ́n ti ń ṣe àmójútó rẹ̀ wípé àwọn èèyàn eléyìí tí ó tó 97 ni wọ́n ń kojú pé ojú ìlà ìpè wọn kò lè já gerege, ó níbi tí ó lè mọ tí àwọn àjọ NCC tán wá yọjú ẹ̀ bóde pé ní àsìkò yìí o, àwọn tí ń wá ojú pọ̀nà eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ní máa rí irú àwọn àdójúkọ bá mọ́ tí gbogbo ojú ìlà ìpè wọn tí ó fi lè máa já gerege ní sẹ́ẹ̀rẹ̀rẹ̀ àti ní wàràrà ní ìròyìn ọ̀hún ní bá jáde. Ọ̀rọ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀ ó pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Nínú ìwé kọ́bọ̀.
Ẹ̀yin ẹ́jẹ̀ǹtì tí ẹ máa ń sọ lédọ̀ wọ́n.
Ọ̀rọ̀ lẹ́yìn ṣe kókó.
Ó kàn yín báyìí.
Ọ̀rọ̀ lẹ́yìn ṣe kókó bíi kéèyàn fẹ́ gbalé kówó kó wá jẹ́ pé owó agent ni ó pọ̀.
Tó o bá wo ojú òpó Tó bá wojú òpó ayélujára láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, láti bí ọdún tó lọ ni àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń gbé tí wọ́n ti ń gbé pé àwọn fẹ́ ṣe ìfẹ̀hónúhàn jáde sí àwọn tí wọ́n jẹ́ ṣé agbalé alágbàtà tí ń sọjà dọ̀ wọ́n.
Why now? Ẹja bẹ̀rù Ọlọ́run. Tákùlà. Ẹ ò kọ́ wọn gangan nù.
Alágbàtà tí ń sọjà dọ̀ wọ́n.
Abániwálé tí àwọn ajẹjọ́ ló ń lọ.
Abániwọ́nà bá.
Àwọn abániwálé máa fẹ́ mú okùn ẹ̀mí ẹni dání.
Sọ ma nǹkan tó wà lára àwọn agent ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ilé family house náà ń gbé.
Ẹ ṣe àwọn gan ṣé wọ́n lágbára láti àfọ́dún nǹkan báyẹn ni.
Èmi sì wà Yàrá kan ní ń gbé.
Kí ló dé?
Wọ́n á béèrè pé èló ni self-con, yóò wà ní 1.2 million. Èló wá ní ètò Láìdé, èló ni a room self-con?
Ẹ sì bẹ̀rù Ọlọ́run.
1.2 million. Ó dùn pè fún wọn bàjẹ́. Tí wọ́n bá ní èló wá ní rent? Rent is 400,000. Ah! Kí ni 800,000 sí? Caution fee, kíní kan.
Kíní kan fee.
Utility W fee, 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 fee.
Damages fee. Gbogbo ẹ̀ fífífì náà ní kí ló dé? Ẹ má fi àná, ẹ má fi àlákàlàkà.
Ó ti fẹ́ máa fi wọ́n náà kànàkàn báyìí.
Kí ló dé?
Oró ti délé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó tàn bí ọ̀tàn aláṣejù.
Ẹni tí í ṣe olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, retired Honourable Adébáyọ̀ Adébọ̀ Tọrọ Gáfàrà Ògúndòyìn, òun náà ni wọ́n kéde o, tí wọ́n sì ní ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí ní mọ̀nàwá eléyìí, tí wọ́n sì ní pé gbogbo ìgbìyànjú òun náà ni àwọn ń rí, gbogbo ìfẹ̀hónú àwọn ọ̀dọ́ àwọn ayálégbé nípínlẹ̀ Ọ̀yọ́ pátá òun náà ni àwọn ń rí o. Kọ́dà ìgbésẹ̀ sì ti bẹ̀rẹ̀ ní mọ̀nàwá lórí rẹ̀, torí wípé àwọn náà ò lè gbá mọ́ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ alágbàtà aláfilé fúnni, àbí kí lá lò fún wọn náà, àbí alágbàtà tí sọjà dọ̀ wọ́n tán pera wọn ní ẹ́jẹ̀ǹtì onílé.
Ọ̀dà àbá n tó lò fún ọ gan.
Alágbàtà tí sọjà dọ̀ wọ́n tán pera wọn ní ẹ́jẹ̀ǹtì onílé.
Àwọn abániwálé.
Láì nílé lórí, àwọn abániwálé láì nílé.
Yóò máa ká alábọ̀ sí gbà.
No, àwọn abániwálé láì nílé ni àwọn gángan ò nílé lọ́wọ́, wọ́n mọ̀ pẹ́ tó nílé ni tí wọ́n á nílé lọ́wọ́ ni nígbà yẹn ilé wọn.
Ilé wọn ò ní sírí.
Wọn mọ iye tán ta sìmẹ́ǹtì nísìn nǹkan náà fi máa kàn mí sí àmọ́ iye tán ta sìmẹ́ǹtì ilé tí wọ́n náà.
Ṣé wọ́n ṣe ẹ̀kọ́ lé ni?
Ilé gẹ̀gẹ̀. Wọ́n ní bí wọ́n máa sọ wọ́n máa gba owó àbáàdì lọ́wọ́ àwọn èèyàn, ẹni ẹlẹ́ni tí ó máa sáwó jọ kó pé kó pé kó pé kó tiẹ̀ pé 500,000 kóhun rí ilé kan gbà. Wọ́n ní wọ́n bá máa gbá wọn, wọ́n bí ìgbọ́n gbá wọn náà ni. Nígbà tí ẹ́jẹ̀ǹtì kan, tẹ́jẹ̀ǹtì bíi 10 wà lórí ilé kan, wọ́n ní gbogbo wọn pátá náà sì fi wàsówàsó kún 50 50,000. Àà, kí ló dé?
Táàkùlà.
Wọ́n ní ẹni tí í ṣe olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Honourable Débọ̀ Ògúndòyìn, àná ni wọ́n á jẹ́ ó di mímọ̀ o níbi ìjókòó àwọn ọ̀dọ́ eléyìí tó wáyé ní ilé àwọn olóyè eléyìí tó wà ní ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún ní olú iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìbàdàn. Níbẹ̀ ni ìpàdé àwọn ọ̀dọ́ ọ̀hún tó ti wáyé o, tí ẹnì tí í ṣe olórí ilé ìgbìmọ̀ asòfin náà sì wà ń kalẹ̀ láti gbọ́ ohùn àwọn ọ̀dọ́ eléyìí tó sì ń ṣèlérí pé ẹ̀yin ẹgbẹ́ ẹ̀yin ọ̀dọ́ tẹ́ fó kọ́lẹ̀ eléyìí tí àjọ ń wora wa báyìí tá a sì ń gbóhùn gbogbo ọ̀dọ́ sọ̀rọ̀ èyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá ilẹ̀, àwọn náà sì ń ṣèlérí fún yín pé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí rẹ̀ eléyìí tí ó sì yá kíákíá, tí ó yá ní mọ̀nà wà, torí wípé mímọ́ gbá àwọn ọ̀dọ́, máa gbá àwọn èèyàn tó bá fẹ́ gbalé.
ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti wá di nǹkan tó jẹ́ pé ó ti di tọ́rọ́ fọ́nkálé táwọn ẹ́jẹ̀ǹtì yìí tí wọ́n tiẹ̀ wá bẹ̀sùbẹ̀gbà tí wọ́n bẹ̀rù Ọlọ́run rárá. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tí ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ, wọ́n jòdì mọ̀ pé àwọn ti tẹ́ pẹpẹ báyìí o síwájú ilé táwọn ó sì kọ́, táwọn ó ṣòfin lórí rẹ̀, táwọn ó sì lọ tẹ̀ síwájú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, táwọn náà sì buwọ́lù gẹ́gẹ́ bí gómìnà láàrin ìdá kìíní ọdún yìí, first quarter eléyìí tí àwọn sì ń ṣèlérí. Kódà gẹ́gẹ́ báwọn ṣe wà, ọ̀dọ́ làwọn náà, táwọn náà sì ń gbẹnu ọ̀dọ́ sọ̀rọ̀ sójú ọ̀dọ́ ní ààyè tí àwọn wà. Fún díẹ̀ yìí, gbogbo tí ọba ti máa fara ni àwọn ọ̀dọ́ àtàwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ò sí ńbẹ̀. Àwọn ò sì rí dájú pé gbogbo àwọn ẹ́jẹ̀ǹtì eléyìí tí wọ́n ń sọ ọjà àdọ̀ wọ́n, tí wọ́n múlé wọn nípínlẹ̀ Ọ̀yọ́ pátá, òun náà ni àwọn ó ṣòfin tó fi òun ó sì máa dè wọ́n láti má máa gba owó àbáàdì lọ́wọ́ ọmọ olùgbé àti ayálégbé nípínlẹ̀ Ọ̀yọ́ o. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ inú ìwé ìròyìn Nigerian Tribune. Ìròyìn ọ̀hún wà ń bẹ̀ láàárọ̀ ti tòní. Ọ̀rọ̀ ọ̀hún ó kún kẹ́kẹ́ sínú rẹ̀.
Ó pọ̀ síbẹ̀ sórí Jagunmólú. Ṣé ká sọ òótọ́ ọ̀rọ̀? Àwọn èèyàn gan náà máa ń ṣera wa.
Bíi báwo?
O ṣeun tó ń gbà tí àwa kéré, bí èèyàn bá fẹ́ gba ilé, yóò lọ rí àwọn tó ní ilé gangan.
Landlord àbí landlady.
Ṣó wá rí, àmọ́ nígbà táwọn èèyàn bá gbalé tẹ̀ ń dẹ owó ọdún kan, owó ọdún 2, owó ọdún 3, tí àti wá sanwó fún landlord yín tí ó dògùn iná ìdí àwọn landlord gbọ́ngbọ́n wípé ẹ dákun, ẹ wá máa bá wa sìn wọ́n lówó ń mọ̀ bá rí i pé kì í ṣe.
Ọ̀dà èmi náà
Ẹ wá wo bí tá a bá yára wa.
Èmi náà wá fẹ́ béèrè béèrè kan. Bí landlord, bí tenant bá kọ̀ tí ò sanwó, ṣé agent tó mú tenant wá náà máa ń lọ mú sóò ní ó sanwó rẹ̀?
A sọ̀rọ̀.
Yóò kàn jókòó tì lọ́rùn ni.
A máa sọ̀rọ̀.
Ẹ jẹ́ Ẹ á fi ṣòdìdì ètò.
A fi ṣòdìdì ètò.
Ẹ já sí ojú òpó lẹ̀ fún yín.
Ó ti kàn yín báyìí. Ẹ káàárọ̀ o.
Hello, 07047000 815.
Jagunmólú.
Ẹ kú ojúmọ́ sà.
Yes, sir.
Ìwàlẹ́wà.
Ìwàlẹ́wà bò ó. Ẹ wàlẹ́wà lẹ́ ń gbọ́ látàárọ̀ ni. Hello.
À ń gbọ́ yín o.
Adániwógò nígbàjẹ́ lágbó Ìyàrá ọ̀kìnrin látàpátá, má bínú.
Àmín.
Ẹ dákun, lórí ọ̀rọ̀ àwọn ẹjẹ̀ǹtì náà lè má fẹ́ sọ jí.
Ẹ sà.
Ilé lásán lẹ̀ rí ni, ti ṣọ́ọ̀bù ńkọ́? Jagunmólú, ti ṣọ́ọ̀bù ńkọ́? Kódà bí wọ́n ti kó wọ́n bá wọ́ òfin kan tó bá dè wọ́n ni, ó ti pọ̀ jù. Ọlọ́run má fara ni wọn, Ọlọ́run kọ́lá ẹ̀ fún gbogbo wa. Kó wọ́n bá wọ́ òfin àwọn ìjọba ìpínlẹ̀ kó wọ́n bá wọ́ òfin kan tó bá dè wọ́n. Wàhálà yẹn ti pọ̀ jù, àwọn ẹjẹ̀ǹtì yẹn ti pọ̀ jù, Ọlọ́run dà láàmú.
Àmín.
Àmín Èdùmàrè. 07047000 815.
Hello.
07047000 816. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
A gbọ́ yín o.
Ṣùgbọ́n bá láǹfààní àti pè wá padà, 07047000 815. Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ah, ara àwọn ìlà ojú òpè tí òpó tí ń ṣe.
Ojú òpó. 07047000 815. 07047000 816 ní ojú òpó tẹ láǹfààní láti tọ̀ wọlé.
Ẹ sì máa ń gbàgbé láti máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ ránṣẹ́ lójú òpó ìbáraẹnidọ́rẹ̀ẹ́ Facebook wa.
Ẹ sì máa dá Bẹ́ẹ̀ni.
Adámimógo 105.1 FM.
105.1 FM.
Gbogbo àwọn àríwísí yín lọ́kọ̀ọ̀kan èjèèjì, ẹ máa fi ṣọwọ́ ránṣẹ́ bẹ́ẹ̀. Ẹ káàárọ̀ o. Ah, hello.
Ó dojú ẹ.
Ẹ káàárọ̀ o.
Ojú òpó ní bákan láàárọ̀ torí sójú tó wá rọ̀ lálẹ́ àná ló wá fà ní àbẹ̀wò.
Òótọ́ sí ni.
Òjò ń pọ̀ náà lánàá.
Òótọ́ sí ni. Ara tu wa, ara tu wa, ara tu wa.
Ara tulé, ara tulé.
Orí pé, ah, ọdún yìí alọ́dún ayọ̀ ni.
Ọdún òtura.
Ọdún ayọ̀ ni. Hello.
Ẹ̀rọ ẹ̀ka ẹ̀kú ètò.
Àdúpẹ́
Ẹ káàárọ̀.
Bẹ̀rẹ̀ Ramadan.
À ń gbọ́ yín o.
Ẹ ṣeun.
Títí ó ní ẹ̀sán ilé ìgbà gan ní ibẹ̀ gan ní gbogbo nǹkan ó sì kú rẹ̀. Àwọn ẹgbẹ́ ọjà tó bá bọ́ sọ́wọ́ àwọn ẹjẹ̀ǹtì wọn báyìí, owó tí wọ́n gbà bóyá 300 ni wọ́n gbà tẹ́lẹ̀, tó bá bọ́ sọ́wọ́ àwọn ẹjẹ̀ǹtì àwọn ìjọba gan. Ẹ wo owó tí wọ́n mọ̀ gbà yọ kọjá bẹ́ẹ̀ bí ìgbà tí wọ́n lọ fẹjọ́ kàṣùnkà ní báyẹn o. Ẹ pé ètò ìpìlẹ̀ bàjẹ́ dání gbogbo ní.
Wọ́n lọ fẹjọ́ kàsùn kàbó.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Nílé ìgbìmọ̀ aṣòfin.
Hello.
Salamu aleykum wa rahmatulahi wa
Wa aleykum salam.
Ẹ kú ojúmọ́ sà.
Babátúndé náà ni Osùmán láti Olódò Ìgbà.
Ẹ ṣeun bàbá.
Ọ̀yọ́ sì ti Jagun sì ti.
Yes sir.
Yes, ẹ kú ojúmọ́.
Ẹ ṣeun.
Ẹ ṣe rí ọ̀rọ̀ àwọn èèyàn wa ní Nàìjíríà yìí, pápá jùlọ lọ́dọ̀ wa ń sàlẹ̀ níbí. Àwa ara wa náà là ń ṣe ra wa. Kì í ṣe ìjọba kankan, káyé pariwo ìjọba, káyé pariwo Tinubu. Ṣe rí ọ̀rọ̀ cement, kò sí cement, àwọn alágbàtà yìí náà ni, kò sí nǹkan kan mìíràn.
Àwọn agent dẹ̀ rí ajẹlójú ńlẹ̀ ajẹjọ ní ńlọ ni. Torí èmi ò tiẹ̀ mọ̀ kí àwọn mi kí n kọ́lé mi yàtọ̀ sílé tí mo gbé fún ara mi. Kí nìdí tí màá fi gbé lé mi fún agent gan? Kí nìdí? Ewu tó tẹ̀ wà nínú ní ìbáṣẹ́ wọn jẹ́ o. Ewu tó wà ní ọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn agent ó lágbára. Because kí ló dé tí onílé òní sọ pé iye báyìí ẹ̀yin lẹ́ẹ̀ máa sọ pé iye báyìí lẹ fẹ́ gbà? Ewu la tẹ́ rí Èkó mà rí káre o. Kọ́lọ́n foríjì Mobọ́lájí Johnson gbà táwa sì wà nísàlẹ̀ Èkó. Ìjọba gan ló kù sọ́wọ́ wọn. Bàbá yẹn ṣòfin ilé pákó ní ọ̀tọ̀ ní between òyìnbó àti ká tó gorí bí ìkàtàbìlì lọ́dún ẹ̀ lọ́hùn. Ilé búlọ̀kù ó níye tó kò sẹ́ni Àyìnlá Ọmọwúrà fi kọrin. Tíjọba bá sọ pé iye báyìí ni nǹkan ṣe nǹkan, ó dàbí kófin yẹn sì wà lẹ́kọ̀ọ́ báyìí, wọ́n sì tẹ̀lé òfin yẹn. Àwọn gómìnà tó.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀. A lè gbà jù báwọn láti mú nǹkan tá a fẹ́ mú.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Ọmọ yọ̀yọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àti Mr. Jagunmólú.
Yes sir.
Tí wọ́n ń gba ìdán oníke lọ́wọ́ ọmọ òjò.
Ẹ
Ẹ ní dààmú o. Jẹ́ kí díẹ̀ tẹ̀ láti máa jẹ.
Ẹ ṣeun.
Ṣé rí àwọn tí wọ́n ní wọ́n fẹ́ dálé àwọn agbésùnmọ̀mí yẹn? Tíjọba bá sì dá wọn lẹ̀, kí wọ́n mọ̀ dá wọn lẹ̀, kí wọ́n wábì kan fún wọn sí, kí wọ́n fi yíwà wọn padà tàbí kí wọ́n mọ̀ takò fún Nàìjíríà. Ọlọ́run ní dá wa láàmú. Tí wọ́n bá tún wá sáwọn yòó lẹ́nu ìsìn, wọ́n tún lọ fún àwọn yòókù wọn. Ọlọ́run ní dá wa láàmú o. Nàìjíríà ò ní dàgbò.
Àmín Èdùmàrè, ẹ ṣeun fún ìdásí yín. Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Tó àgbọ̀yìn o. Hello.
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 Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o, ẹ káàárọ̀ ma o.
Yes ma.
Iṣẹ́ ma o. Adánimógo ní bàjẹ́ o.
Àmín o.
Ọ̀rọ̀ àwọn èjì náà lèmi náà fẹ́ sọ o. Ajẹjọ ló ń lé, ajẹjọ ló ń lọ ni wọ́n o. Ajẹjọ ló ń lọ gidi ni wọ́n. Àwọn gan wọ́n ń gbówó délé fún ayálégbé. Iye tó ń lé bá ní wọ́n fi lé òun rẹ́ǹtì. Iye yẹn kí wọ́n fi rẹ́ǹtì. Ìkan ṣẹlẹ̀ ní Jagun. Ọlọ́run jẹ́ lè fi ṣe odidi ètò. Tẹ́ bá fi ṣe odidi ètò, ó lágbára.
Ó dáa, bàbá fìyẹn ṣe odidi ètò, ẹ pè wá lẹ́yìn ètò. Hello.
Yọ̀yọ̀.
Ẹ kú ojúmọ́.
Èyí pélépélé.
Ẹ ṣeun.
Sáàkì ọmọ ọba o.
Ẹ ṣeun.
Màmá budget.
Ẹ kú ojúmọ́ sà.
Jagunmólú mo kẹ́yìn lẹ́nu sí òyìnká o.
Ẹ ṣe jàre bàbá.
Olúwaṣẹ́gun Afọlábí. Ṣebí wọn náà ló fún ìyàwó rẹ̀ ló kọ́ tọ́pọ̀.
Jẹlọsí jẹlọsí.
A sì tún bọ́ pò.
Ẹ má da ẹ má pè jàre, ó kà lára ni.
Ẹ dákun, Olúwaṣẹ́gun Afọlábí látọ̀mí àjọ alágbẹ̀dẹ. Ẹ dákun, ẹ bá wa bà wọn ìjọba. Ńgbà ẹ bá mú yàn tẹ lágbésùnmọ̀mí ni wọ́n. Tẹ wálẹ̀ tó fẹ́ dá wọn lẹ̀. Igbó ni ìwà àbàjẹ́gun ó tó parẹ́ Nàìjíríà yìí. Igbó lágbésùnmọ̀mí ó tó parẹ́ torí Ọlọ́run. Ebi wọ́n ní kàtọ́ bá ṣẹ̀ lọ́ bá gbé. Ebi ẹni tó bá ṣe tí ọ̀rẹ́ wọn kojú rẹ̀ wí ní òfin ni. Ẹ dákun, ẹ̀yin ìjọba wẹ ṣàánú wa. Gbogbo gbàgbó ìkọ̀kẹ́ ẹ̀yìn. Ibi tẹ́yìn wa kò lè débẹ̀. Àwa mẹ̀kúnnù tá à ń dìbò fún yín tẹ̀ ń ṣèjọba lé lórí. Tá a wà lẹ́sẹ̀ kùkù, tá a wà níjọba ìbílẹ̀, tá a wà ní lọ́wọ́ lọ́wọ́, tá a wà local government ìṣẹ̀lẹ̀ nǹkan. Àbúrò nìkan wà Nàìjíríà ò ní bàjẹ́ o. Ẹ bá wa mójútó.
Àmì Èdùmàrè. Àní láǹfààní láti gbé ìpè kankan mọ́ ibi náà láti mọ̀ dágbére lórí ìròyìn nínú ìwé kọ́bọ̀ fún tàárọ̀ tòní. Ọlárìnwájú Kazeem wọn kí wa, Jagunmólú àtọmọ Ọ̀yọ́ Ọ̀yọ́.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun, àdúpẹ́. Ojú òní tí Abíọ́lá Adérẹ̀mí wọ́n wà pẹ̀lú wa, ọmọ Adé Adékúnlé, àwọn náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ ṣé àdúpẹ́. Dáúdà Ògúnrínú, Ọládòkun Ayọ̀mídé, àwọn náà kí wa lójú òpó Facebook yẹn.
Ẹ ṣeun ṣeun.
Ọláyẹmí Ọlásùkò, Ṣẹ́gun Benjamin Ọlálọ́mí, àdúpẹ́. Azeez Rafiu Adékọ́lá, Jimoh Ọpẹ́yẹmí, àríkọ́ṣe rere, wọn kí bàbá fìlà bí fìlà wọn ti ṣe ganú lẹ̀. Ẹ ṣeun, àdúpẹ́. Gbogbo yín pátápátá ńlá kí ojú òní tìyẹn alábàńlá cousin. Ẹ já mọ́ dìde ńlẹ̀ fún yàbá yàmọ́ kí á tó mọ̀ dìde ńlẹ̀. Òní ni ọjọ́ bíi èèyàn wa pàtàkì pàtàkì, Àfà Muideen Arẹ́ṣigun, lónìí ogúnjọ́ oṣù kínní ọdún lọ́jọ́yẹ ọjọ́ bí wọn.
Yébà.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yóò ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Igba ọdún ọdún kan.
Igba ọdún ọdún kan ní èyí ò ní jáṣe mọ́ o.
Àmín.
Ẹ ṣe púpọ̀ rẹ̀ láyé.
Àṣeṣe mi.
Wàràfà náwó mọ̀nkánná àlìyà.
Mọ̀kánná àlìyà.
Ẹ ṣeun, ẹ kú ọdún.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ máa dìde ńlẹ̀ fún yàbá yọ ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín rèé, Ọláìdé Lateef, ọmọ Ọ̀yọ́ Ọ̀yọ́ yọ̀yọ́sìkì obìnrin màmá yeye Máyégún pèdèpèdè.
Máyégún pèdèpèdè.
Màmá, bọ́jẹ̀tì, gbogbo bọ́jẹ̀tì ń bí ọba yé yín, ẹ máa gbé bọ̀, àbá yín ṣe ẹ ò bó ti ṣe rí nu. Ọwọ́ Ọlọ́run lèmi kó gbogbo bọ́jẹ̀tì ayé mi lé ní ọdún tí a wà yìí àti ní gbogbo òṣèmí.
No, kò bọ́jẹ̀tì ẹ lé mi lọ́wọ́, ta ní sign ẹ̀?
Ní gbogbo òṣèmí ayé mi, Ọlọ́run náà ní ó buwọ́lù. Who are you, by the way, by the street of Of the abeg jàre.
By the budget.
Ẹ pàdé mi tó bá di ní aago 11 lónìí lórí ètò tá a pè ní Òṣèlú Gbòde tó ń tẹ àlejò wa, aago 11 lónìí lọ́wọ́ ìyálẹ̀ta dáago 12 gbẹ̀rẹ̀.
Akínkúnmi.
Ṣéun ojú òní tì.
Akínkúnmi Badmus Jagomolu, ọmọ alówó lọ́dún bíi ìyèrè, ọmọ arúnà ẹ̀kọ́ tágìrì gbéra ẹni jẹ́ ọlọ́sọmọ́ ti bàbá lọ́wọ́ mọ́jọ́. Mo kí wa pé ẹ ṣeun tí ẹ wà ń bẹ̀ fún wa lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Tó bá dalẹ̀, àwa ń padà bọ̀ lórí ìròyìn Lùkùtù Pẹ́bẹ́. Ó dàbọ̀.